Naam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. So, ẹ dákun, àwọn atọ́lọ́mbá ti ní ká wà lórí prógrámù nínú ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ láti pé kẹ́ ẹ lè bá wa share prógrámù yìí sí àwọn ibi tí Ọlọ́run bá kádàrá pé kọ́lọ́n ní kó lè dé, kọ́lọ́n kó ṣíjú àánú wa. So, ṣe dákun, ẹ bá wa. Mo ti kọ́kọ́ wọlé tẹ́lẹ̀, àmọ́ nẹ́tíwọ̀kì yẹn ó rí bákan. So ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa, ẹ dákun, ẹ jẹ́ kí so ẹ dákun, ẹ bá wa kọ̀nfàmù kí ni bóyá ó ń sọ̀rọ̀ tàbí ẹ̀ ń gbọ́n tí Ọlọ́run bá ní kí kama. Jazakumullahu khair, jazakumullahu khair. Ẹ ṣé gan, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Naam, wa alaykum salam. Inshallah. So alhamdulillah. So a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah sallallahu alayhi wa sallam, sayyidina Muhammad al-mab'uthi rahmatan lil alamin, wa ala alihi wa sahbihi ajma'in, wa ala kulli man amina bihi wa bida'watihi واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. ما شاء الله، adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ọlá rẹ̀ ga jùlọ, ọba sótì tóbi, ọba tó bọ̀ háyà, ọba tí ò nírú, ọba tí ò láfijọ́, ọba tí ò lápèjúwe, ọba tó mọ gbogbo nǹkan tán, ọba tó rínú, ọba tó rọ́kàn. Adúpẹ́ lọ́dọ̀ ọba náà tọ́lọ́wọ́n bá ṣe wá ní mùsùlùmí, tó sì tún kádàrá káwà ń bẹ̀. Wíwà ń bẹ̀ wá ní kìí ṣe pé mímọ̀ ṣe o, Ọlọ́run kàn máa mà fi wá lẹ̀ látara pé ó ní ní tó fẹ́ fi wá ṣe, ó sì ní ní tó fẹ́ lò wá fún. Ọlọ́run ò ní tó fẹ́ fi wá ṣe àti ní tó fẹ́ lò wá fún, jẹ́ kó máa jẹ́ ní tí ó máa bá ìyọ́nú wọ Ọlọ́run pàdé, tá a fi máa ní èrè láyé, ṣé pé tó bá tún wá di lọ́run àtúwá ní jẹ̀bi. Bí akila ilaha illallah Muhammad Rasulullahi sallallahu ta'ala alayhi wa sallam. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo sì àsìtọrọ kẹ́gẹ́ fún Adam Muhammad sallallahu ta'ala alayhi wa sallam lẹ́yìn ọpẹ́ èyí tí a ti dá fún Ọlọ́run ọba wa, pé ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run, ọlá rẹ̀, ajẹ́ǹjẹ́ tán orí rẹ̀ kó máa bá ọ̀gá pátápátá nínú olùmọ̀, ọ̀gá pátápátá nínú alágbọ̀yé, ọ̀gá pátápátá lórí ẹ̀sìn tá a wà yìí, tẹ́ pé òun nìkan náà ni Ọlọ́run ọba fi rán, yàtọ̀ sí èyí tó ti fi rán àwọn ànẹ́bí rẹ̀ tó lọ. Gbogbo èèyàn tí ń dé lẹ́yìn ànẹ́bí, ìgbìyànjú iṣẹ́ tọ́lọ́run fi rán ànẹ́bí náà ni wọ́n máa ṣẹ́ lé lórí. Ọlọ́run bá wa kí ànẹ́bí náà, kó sì bá wa kí àwọn sahaba al-kirami wa tabi'ina lahum bi ihsani, àti gbogbo àwọn àfa wa àgbà tí wọ́n ti lọ, látòrí Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori rahmatullahi alayhi, wa Sheikhuna Kamaluddin Al-Nabi Yusuf Al-Abuaji, wa Sheikhuna Taj Al-Adab, wa Sheikhuna Mustafa Zaglul Sanusi, wa Sheikhuna Muhsin Edu, wa Sheikh Abdulatif Amuni, wa Sheikhuna Jirjis wa qalu Allahumma irhamhum birahmatika ya arhamar rahimin, ورأم كل علمائنا الصالحين يا رب العالمين، واجعلنا من الصالحين في الدنيا والآخرة يا رب العالمين. Naam, a dúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀, torí ẹ̀yin náà lọ́lọ́wọ́n bá ní kẹ́ máa dúró tì wá. Tí o bá sẹ́ni tó fẹ́ wo ní tá à ń sọ, tí o fẹ́ sẹ́ni tó fẹ́ gbọ́ ní tá à ń wí, kí la fẹ́ wí? Àmọ́ lónìí, mo tún fẹ́ fún wa ní àlàyé ráńpẹ́. Ẹni pé mo sọ pé clarification aláwọ̀kọ́ ni pé bàbá wa Mudirul Markaz, adamallahu ayatahu wa dawlatahu, Ọlọ́run bá wa jẹ́ àrí bàbá náà pẹ́ o. Tí Tí wọ́n bá ń sọ yí pé abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, à bàbá Lágége ní ń jẹ́ bẹ́ẹ̀ o. Àpadà sí ibú, àpadà sí ìgbà mọ́jọ́ wọlé tó bàbá náà. Àlàáfíà rẹ tó péye, Olúwa Ọlọ́run, à ń bẹ̀ ọ́, bá wa ṣe fún wọn. Wọlá bá ti máa tọrọ ní kọ̀ọ̀kọ̀ yawmiyan, Ọlọ́run o, má jẹ́ kọ́rọ̀ tiwa náà dàrú, má jẹ́ kọ́rọ̀ tiwa náà dàrú. Wọlá bí bàbá náà ti dá, wàláhì wàláhì wàláhì, Maulana Sheikh Habibullahi Adam, wọ́n mà dá púpọ̀ o. Ah, wọ́n dá púpọ̀, wọ́n dá púpọ̀. Ọlọ́run járí bàbá náà pẹ́. Ìláfi ìfọ̀kànbalẹ̀ ayérayé, Ọlọ́run má jò wọ́n wọn, má jò wọ́n ọmọ, má jò wọ́n yàwó, gbogbo tí ń jẹ́ ìran markazi láyé, àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run má jò bá kó wa o, àti gbogbo tí ń jẹ́ mùsùlùmí. Bí akili ìláfi. Bismillahir rahmanir rahim. Ìláfi Quraishin ìláfi im rihlata ash-shita'i was-sayf falya'budu rabba hadha al-bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àkọ́kọ́ ibi tí màá kọ́kọ́ sọ̀rọ̀ lọ náà ni pé bàbá wa Wazirul Markaz, Fadilatu Sheikh Adam Yahya El-Fulani, adamallahu hayatahu, Ọlọ́run járí bàbá náà pẹ́. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́njọ́ ní lillahi alhamd tí mo jáde látara pé àdísù kan tí mo kà tí bàbá sọ̀rọ̀ lé lórí. Mo kí bàbá wa Yahya Al-Fulani, bàbá ni wọ́n jẹ́ sí wa, ọmọ la jẹ́ sí wọn, àfáà ni wọ́n jẹ́ sí wa, ọmọ kéwú la jẹ́ sí wọn, aṣíwájú ni wọ́n jẹ́ sí wa, ọmọ lẹ́yìn la jẹ́ sí wọn. Gbogbo nǹkan tí wọ́n máa fi jù yàn láyé ni wọ́n fi jù wá lọ, táwa náà sì mọ̀ bẹ́ẹ̀. Àmọ́rọ̀ bàbá sọ́mọ ni a sì ti yanjú ẹ̀, àti yanjú ẹ̀. Ọ̀rọ̀ bàbá sọ́mọ ni àti yanjú ẹ̀. Ọmọ ti bẹ bàbá, bàbá náà sì ti fa ọmọ mọ́ra. La ilaha illallah. Bàbá wa Yahya Al-Fulani, gbogbo ẹ̀yin tí ẹ bá wà offensive lórí ọ̀rọ̀ tí mo sọ, pé bóyá mo sọ̀rọ̀ pẹ̀lú ìtara tàbí bákan, màá fẹ́ kẹ́lọ́ ọmọ wípé al-Imam Ash-Shafi'i radiyallahu ta'ala an ó sọ fún wa wípé man istaghdaba falam yaghdab fahuwa shaytan fahuwa himar, wa man istaghdaba faman isturda falam yarda fahuwa shaytan. Ó nínú ọ̀rọ̀ tí wọ́n ní gbogbo ẹni tá a bá hùwà tó yẹ kó bínú tí ò bá bínú, wọ́n ní fahuwa himarun, kẹ́tẹ́kẹ́tẹ́ ni irú èèyàn bẹ́ẹ̀ o, a gbọ́dọ̀ pélé èèyàn. Wa man isturda falam yarda fahuwa shaytan. Ẹni tí wọ́n bá wá bẹ̀, tó bá lóun ò ní gbà, òun ò ní gbọ́, òun ò ní gbà, irú èyí ni ṣèitọ́ọ̀nù ni. Ẹ rí i pé àwọn Yorùbá báwọn tí máa ń lò ní wípé ọmọ àlè ní máa ń rínú tí èé bí, pé ọmọ àlè ni wọ́n máa bẹ̀ tí èé gbẹ̀bẹ̀. Bó tiẹ̀ já sí wípé gbólóhùn yẹn kìí ṣe gbólóhùn tó lọ dáadáa, àmọ́ bí wọ́n ti máa ń lò ó láwùjọ tí wàá nù ni. Kọ́lọ̀ ń kó ṣíjú àánú wa. Bàbá Yahya Al-Fulani, ẹ ṣé púpọ̀, àdúpẹ́ lọ́dọ̀ yín. Àgbàlagbà rí ní, Ọlọ́run ò sì ní yọ yín kúrò láwùjọ àgbàlagbà rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí i pé ọ̀rọ̀ náà fẹ́ bínú lákàtà tàwa tá a jọ mọ̀ sí bàbá, àtẹ̀yin tẹ́ ẹ bínú lákàtà bàbá pé Afáìlì Mubarak ti wá bínú jù, àrọ̀ yín, a sì bẹ̀ yín lórúkọ Ọlọ́run, àfi bàbá wa Yahya Al-Fulani, àfi bẹ̀ yín, kẹ́ ẹ má bínú, kẹ́ ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. So ìyẹn ò jẹ́ lábẹ́gbẹ́ ìyẹn ò. Ọ̀rọ̀ bàbá àtọmọ, ọ̀rọ̀ inú ilé ni, wọ́n sì ti yanjú ẹ̀. Bàbá Mudirul Markaz ti ń jẹ́ bàbá, wọ́n ti tẹ̀ ẹ́ mẹ́lẹ̀, tó ń jásí pé al-amru min al-a'la, bàbá àlùbáríkà, bàbá dáadáa, wọ́n ti tẹ ọ̀rọ̀ náà mẹ́lẹ̀. Gbogbo wọn tó bá lọ wá fẹ́ bínú, tó ń fẹ́ máa yọ fìlẹ̀kẹ́ fìlẹ̀kẹ́ fìlẹ̀kẹ́, ó kàn kóra rẹ̀ sí wàhálà ni o. Ọ̀rọ̀ bàbá sọmọ ni o, bàbá àtọmọ ti yanjú nǹkan wọn o, bàbá ti fa ọ̀rọ̀ bàbá. Ní ti lọ padà sí, ẹ dákun, ẹ má bínú o, program jà.
Kámẹ́rà yẹn padà síwájú. Náà ẹ má bínú nítorí Ọlọ́run, ẹnìkan ló lọ́ọ́ pè sórí kíní tí mo ń lò yẹn, kọ́lọ́run kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa. So mo rọ̀ wá o, ọ̀rọ̀ bàbá àtọmọ ni o. Bàbá wa Yahya Al-Fulani, wọ́n ti fa Al-Mubaraku ọmọ wọn mọ́ra o. Ọ̀rọ̀ inú ilé ni. Bàbá wa Mudirul Markaz, Ọlọ́run járe yín pẹ́, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Bàbá àlùbáríkà, bàbá dáadáa, bàbá tí èéfé kí nǹkan bàjẹ́, bàbá abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, Ọlọ́run járe bàbá náà pẹ́, Ọlọ́run járe bàbá náà pẹ́. Irú bàbá náà ṣọ̀wọ́n láwùjọ. So kọlọ bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì wá ní wípé lórí àdíìsù tí mo kà, kí ni stáǹdì mi lórí ẹ̀ lánàá àti lónìí? Kò ṣéǹjì kúrò lórí bí mo ti wà o. Màá ṣàlàyé ọ̀rọ̀ lórí yìí hùn yìí sì tún wá mú àdíìsù míì wá pé ta ló ní àpò ẹran, ta ló lẹ́ran, torí pé mò ń rí arákùnrin tí ò mọ tó kàn nínú ayé, tí ò gbádùn yìí, tó ń sọ wípé Al-Mubaraku ń fi rinlẹ̀. Ẹ máa wo ètí ọ̀rọ̀, Al-Mubaraku fi rinlẹ̀ wípé ànábì jẹran òòṣà. Ṣé mi mo fi rinlẹ̀ àbí àwọn àhàdíìsù àwọn àfáà àtàwọn kútùbù turath? Ìntẹ́mi dúró lé lórí ni wípé mawkifu bàbá wa Mudirul Markaz tí wọ́n ń pariwo fún wa wípé ẹ jẹ́ á ṣọ́ra fún gbogbo àwọn nǹkan tó bá ní í ṣe pẹ̀lú turath tó lè dọ̀tí ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, gbogbo tó bá lè yẹ̀yẹ́ ànábì, torí pé àwọn kan nínú àwọn ọ̀tá Islam, gbogbo gbìyànjú ni wọ́n lò, tó bá lọ ka Bíbélì, láti máa fi yẹpẹrẹ àwọn ànábì kankan nínú àwọn ànábì Ọlọ́run. Kódà wọn a máa attribute òòṣà mọ́ wọn. Tí yẹn bá jẹ́ ní tó ka Bíbélì dáadáa, wọ́n gbìyànjú láti ṣerú ẹ̀ náà sànábì. Àdánwò tá a wá kò ní wípé àwọn àáfà wa nínú Islam, pàápàá àwọn àáfà oníṣẹ́ríù, pàápàá àwọn àáfà tí wọ́n ń pe súnà mára wọn, tí wọ́n bá rí ọ̀rọ̀ kan tó yẹpẹrẹ ànábì Muhammad, tó bá ti lè jásí pé nínú Sahihul Bukhari ọ̀rọ̀ yẹn wà ń bẹ̀, wọ́n ó dáàbò bo Sahihul Bukhari àti tírà rẹ̀, wọ́n ó fi àbùkù yẹn lẹ̀ kó máa yí ànẹ́bì, wọ́n wá máa fọwọ́ bò lójú bí ìgbà tó já sí wípé Al-Bukhari yẹn ọlá rẹ̀ ju tànẹ́bì lọ, bí ìgbà tó já sí pé tírà Bukhari yẹn ó pàtàkì jù Al-Qur'an tọ́lọ́hun fi rán nàbì Muhammad lọ sallallahu ta'ala alayhi wa sallam. Eléyìí làdánwò tá a kò sí. Ìntẹ́mi ń ṣàlàyé ni wípé irú eléyìí kò yẹ ká lè attribute ẹ̀ máa nẹ́bì láwọn ẹ̀dí rẹ̀ o. Tá a bá lọ sínú Al-Qur'an, Ọlọ́wọ́n bá sọ ń bẹ̀ fún Ànábì Muhammad, wa a'udhu billahi minash shaitanir rajim, ó ní inna Allah astafa Adama wa Nuhan wa ala Ibrahima wa ala Imrana ala alamin. Ọlọ́wọ́n bá ṣe ànábì Ádámẹ̀ lẹ́ṣà. Ẹ̀rí pé ńgbà tó Ádámẹ̀ ló dárúkọ direct, kò fi nǹkan míì kún. Wa Nuhan, òun ṣa Nuha lẹ́ṣà. Ìdí tó fi lò ó bẹ́ẹ̀ ni wípé lẹ́yìn Nuha kò ṣa ọmọ kankan lẹ́ṣà nínú ọmọ ànábì náà, nínú ọmọ ànábì Adam kò ṣa ẹnì kankan lẹ́ṣà. Ànábì Adam nìkan ló ṣà lẹ́ṣà, ló fi já ànábì Ọlọ́run sí lára. Ó ṣa Nuha nìkan lẹ́ṣà, kò ṣa nǹkan kan lẹ́ṣà nínú ìran àti àrọmọdọ́mọ Nuha. Nígbà tó wá fẹ́ sọ̀rọ̀ Ibrahim, ó ní wa ali Ibrahim, àtàwọn aráalé Ibrahim. Àwọn wo láráalé ẹ̀? Yakub, Ishaq àtàwọn àrán wọn lọ bẹ́ẹ̀ tí ó mọ lọ bẹ́ẹ̀. Wa ala Imran, ala Imran alal alamin, lórí gbogbo àgbáńlá ayé. Ó rí i pé ala Imran, ànábì Ọlọ́run pọ̀ nínú mọ̀lẹ́bí wọn, nínú ìran wọn. Ala Ibrahim, ànábì Ọlọ́run pọ̀ nínú ìran wọn, nínú ìran wọn. Nínú ala Ibrahim yẹn náà lànà Muhammad sallallahu alayhi wa sallam náà ti jáde, gẹ́gẹ́ bá nàbí ṣe jẹ́ kó yé wa wípé ana da'watu abi Ibrahim alayhi salam, èmi tẹ́ ń wò yìí o, èmi náà ní ìpèpè ìbẹ́lọ́hun tí bàbá mi Ibrahim tọrọ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run sì gbà fún. Báwo ló ti tọrọ ẹ̀?
Ọlọ́run jẹ́ ó yé wa nínú Al-Qur'an dàbíyàbíyà 129 ní Suratul Baqara. Béèyàn bá dẹ̀ láǹfààní kó rí pé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́kọ́ dákun kó bá wa táàgẹ̀. Ó ní wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayti wa Ismail rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Ó ní idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayti wa Ismail, nígbà tí Ibrahim àti anabi Ismail, bàbá àtọmọ, táwọn méjèèjì parapọ̀ tí wọ́n mú àwọn òpó ilé Ọlọ́run tí wọ́n mọ́ sókè, tí wọ́n wá mọ́, tí wọ́n ń bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀ yìí pé rabbana taqabbal minna, Ọlọ́run dákun gbà á lọ́wọ́ wa, innaka anta samiul alim, torí pé wọ́n lọ́ba tí máa gbọ́ ìpèpè ẹ̀dá, ìwọ náà ló sì mọ iṣẹ́ tẹ̀dá bá ṣe, bóyá ó dáa tàbí ò dáa. Wọ́n wá ń tọrọ ń jọ́nà yìí pé rabbana, ìrẹ́ Ọlọ́run, waj'alna muslimayni lak, àwa méjèèjì yìí mùsùlùmí ni kó o ṣe wá fún ọ, ṣe wá lẹ́ni tí ó juwọ́ lẹ̀, tí ó jupá lẹ̀, tí ó jusẹ̀ lẹ̀, tí ó jọkàn lẹ̀, tí ó ju gbogbo ara rẹ̀ lẹ̀ fún wọn Ọlọ́run. Wa min dhurriyyatina ummatan muslimatan laka, sórí nínú àwọn àrọ́mọdọ́mọ wa, wá bá wa yọ àwọn ìjọ kan. Ẹ dákun, ẹ má bínú, bá wa yọ ìjọ kan nínú àwọn àrọ́mọdọ́mọ wa, muslimatan, táwọn náà máa jẹ́ mùsùlùmí laka, fún wọn Ọlọ́run. Oríire táwa ṣe náà lónìí ni pé àwa náà wá pẹ̀lú mùsùlùmí yẹn. Ibrahim ò tọrọ ń jọ yẹn o, bá mi yan alùsùnà o, bá mi yan sufi o, bá mi yan tìjàníyà o, bá mi yan sàksàmbàdíyà o, bá mi yan ṣíyà o, kàwárìjì ni o bá mi yan o, àbádíyà ni o bá mi yan o, mẹ̀tázílà ni o bá mi yan o. Ó ní muslimatan lak, àwọn tí ó jẹ́ mùsùlùmí tí wọ́n juwọ́, tí wọ́n jura lẹ̀ fún wọn Ọlọ́run. Wa arina manasikana, wá júwe fún wa bá ti máa sìn ọ́. Wa arina manasikana, júwe bí tá ti máa sìn ọ́ àti bá ti máa sìn ọ́. Wa tuba alayna, kó wá yọ́nú sí wa, gbàronú pìwàdà wa. Wa tuba alayna, kó gbàronú pìwàdà wa, torí pé ìwọ ọba yìí ó bẹ lọ́n lọ bẹ́ẹ̀, ó tún wá ní wab'ath fihim, wá bá mi gbé dìde láàrin wọn, rasulan, òjíṣẹ́ ẹyọ kan, yẹtìlú alayhim kitabaka, ètò jẹ́ pé tí ó máa ṣe láàrin wọn náà ni kó máa ka tírà, kó máa ka ìwé Ọlọ́run, kó máa kà á fún wọn, léyìí tí ń ṣe àná Muhammad. Yẹtìlú alayhim kitabaka wa yu'allimuhumul kitaba wal hikma wa yuzaqihim, yẹtìlú alayhim ayatika, èyí tí ó máa júwe àwọn àmì ìwọ Ọlọ́run, yóò máa júwe ẹ̀ fún wọn. Ẹ̀rí Ọlọ́run ṣe báyìí ni, ẹ̀rí ni awalam yaraw ila tayri fawqahum saffatin wa yaqbidna wa ayatan lahum wa ayatan lahum al-ardul maytatu ahyaynaha yatlu alayhim ayatik, èyí tí ó máa júwe àwọn àmì rẹ̀ Ọlọ́run fún wọn. Wa yu'allimuhumul kitaba, èyí tí ó máa kọ́ wọn ní ìwé rẹ̀, wal hikmata, tí ó tún máa kọ́ wọn lágbọ́yé, wa yudhaqihim, tí ó máa kọ́ wọn bí wọ́n ti wùwà rí sáwọn èèyàn. Ọlọ́run ọba júwe ẹ lọ bẹ́ẹ̀, léyìí tó ń túmọ̀ sí pé àná Muhammad ẹni ẹ̀ṣà ni, ànábì Ibrahim ẹni ẹ̀ṣà ni. Ìsìfáàwù tọ́lọ́run sọ pé inna Allah astafa Adama wa Nuhan wa ala Ibrahim wa ala Imrana. Ala Ibrahim yẹn, òun náà ló rán ànábì Ibrahim alayhi salam, tó yẹ pé nígbà tó wà láyé, bàbá rẹ̀ abọ̀rìṣà ni, kò bá wọn bọ òòṣà lọ́jọ́ kan rí. Ó gbógun ti ìjó òòṣà yẹn nínú ọkàn rẹ̀ láti kékeré rẹ̀ títí tó fi wá dàgbà, tí wọ́n torí ìgbógun ti nì tí wọ́n jù sínú iná. Ẹ̀jẹ̀ yẹn náà ní ń bẹ lára ànábì Muhammad, ló fi já sí pé kó tó dà nẹ́bì, a lè bá òòṣà lọ́dọ̀ ẹ̀. Lẹ́yìn tó tún dà nẹ́bì, a lè bá òòṣà lọ́dọ̀ ẹ̀. Ló fi já sí gbogbo ẹni tí ó bá já nẹ́bì Ọlọ́run, wọn kì í bá ìdọ̀tí lára wọn kó tó dà nẹ́bì àti lẹ́yìn tí wọ́n bá dà nẹ́bì tán. Èmi ò wá mọ ibi tí wọ́n ti wá rí àdíìsù èyí tí wọ́n ń bàbàrà. Tòmí ni wípé mọ́kìfù mi rèé, kò sí àkọọ́lẹ̀ kan láyé tẹ́nìkan lè rí mú wá pé ẹni tí ò bá ti gbà Sahihul Bukhari gbọ́, Ọlọ́run ò ní yọ́nú sí, tàbí kò ní jẹ́ mùsùlùmí, tàbí Islam ẹ ò pé. Ẹ tiẹ̀ máa dúpẹ́ pé.
Pé à ń sọ wípé tá a bá rádìísù tó bá ti lè ròyìn ànẹ́bì dáadáa, báàlù Kùránì ti ròyìn ànẹ́bì, àgbà á gbọ́ mọ́ kí fún mi nù. Àmọ́ díìsù tí ń bá ń sọ tí ò dá sànẹ́bì, èyí ọ̀rọ̀ kọ̀rọ̀, torí pọ́lọ́ ti ròyìn ànẹ́bì bil akhlaqil hamida wa bil akhlaqil jamila wa bil akhlaqi atayyiba wa bil akhlaqi as-salima. Kádìsù kan wá máa ròyìn ànẹ́bì lọ́nà tí ò dá, kí mùsùlùmí kan torí ẹ pé kó wá máa dìfẹ́ǹdì irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tó sì já sí pé ní ti ń bẹnu Al-Qur'an ni pé kùlú, ẹ máa sọ fáwọn èèyàn tí wọ́n bá ti ń gbé ọ̀rọ̀ wá bá yín wípé amanna billah, àti nígbàgbọ́ nínú Ọlọ́run, wa ma unzila ilayna, àtàlùkùránì tó sọ̀kalẹ̀ sí wa. Kò sí, mi ò ní business pẹ̀lú ìmáàmù Bukhari, mi ò ní business pẹ̀lú ìmáàmù Muslim, àfi tọ́rọ̀ wọn bá lọ pẹ̀lú Al-Qur'an. Gẹ́gẹ́ bí ìmáàmù Malik radiyallahu ta'ala anhu bó ṣe sọ fún wa wípé ma min ahadin illa waradda wa rudda alayhi illa sahiba hadha al-qabr, pé kò sí ẹni náà láyé nínú ẹ̀dá Ọlọ́run àfi ká máa rí nínú ọ̀rọ̀ tó bá kójọ rúdà tí àwọn èèyàn ó yọ kú pé eléyìí ò lọ, àwòrán dá, tàbí kóhun náà rí tí ó máa kó dànù nínú ọ̀rọ̀ àwọn èèyàn, illa sahiba hadha al-qabr, àyàfà nabi Muhammad tí ń bẹ nínú sàárè lọ́jọ́ tí Imam Malik dé ti sàárè ànábì ní ń sọ ọ̀rọ̀ yẹn. Kí ló sì fa ni wípé ma yantiku anil hawa, ànábì kì í sọ ìfẹ́ ẹnu ara tiẹ̀ kó máa fi sọ̀rọ̀ ẹ̀sìn, in huwa illa wahyun yuha, tí ó bá sọ̀rọ̀ yóò máa já sí pé wáyé Ọlọ́run ni ó máa retí, tọ́lọ́run bá sì ti sọ̀rọ̀ fún ọ̀rọ̀ yẹn náà ni ó máa sọ jáde, léyìí tí ń ṣe Al-Qur'anul Karim. Àdísù yẹn náà dẹ̀ wà nínú Sahihul Bukhari pé kana nabiyyu sallallahu alayhi wa sallam, pé ànábì tẹ́ rí yẹn o, ó jẹ́ ẹnìkan tó já sí pé ní ma lam yunzil alayhi al-wahyu, tí wáyé ò bá ti sọ kalẹ̀ fún, kò ní fàyàkúlù làhádìrì, yóò máa sọ pé mi ò mọ tí wọ́n béèrè yẹn, aw yaskut, tàbí kó dákẹ́, hatta yunzalu alayhi al-wahyu, àyàfìgbà tí wáyé bá sọ̀ kalẹ̀ fún. Fala yaqulu birayihi, kò ní fi làákàyè sọ̀rọ̀, wala bi qiyasihi, kò sì ní lo ìrònú ara ẹ̀. So àdísù yẹn náà wà ń bẹ́ẹ̀, mo ti kó tiẹ̀ ń jò ní. Ànábì Ọlọ́run ni wọ́n ń ṣòfin fún ni, òun kọ́ ní ṣòfin fúnra rẹ̀, òun kọ́ ní ṣòfin fáwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀. Ọlọ́run ń ṣòfin tóun àtàwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ tí wọ́n jọ máa lò papọ̀ lọ́lọ́wọ́n bá ń ṣe fún. Ló fi já sí pé a fẹ́ mọ bí ìwé náà ti rí, ìbáà jẹ́ Sahihul Bukhari, ìbáà jẹ́ Sahihu Muslim, tí ń bá ń sọ tí ò dá nípa ànẹ́bì, a ní gbá wọlé, torí pọ́lọ́ ti ròyìn bá ànẹ́bì ti rí inú Al-Qur'ani fáwa. Mọ́kìfù Babalágége nìyẹn, mọ́kìfù Sheikh Adama nìyẹn, mọ́kìfù yẹn làwa náà wà lórí ẹ̀. Kò sí láì fi tí wọ́n bá wà lórí mi lódiwọ̀n tá a bá jọ nígbàgbọ́ nu la ilaha illallah, tá a dẹ̀ ń kírun, tá a ń gbàwẹ̀, tá a nígbàgbọ́ nu sàká, tá a nígbàgbọ́ nu hajj, alhamdulillahi alal Islam. Torí àwọn sàhábà alkirami abadullaha, wọ́n sin lọ́hùn o, wasallu, wọ́n kírun o, wasamu, wọ́n gbàwẹ̀ o, wazaka, wọ́n yọ sàká, wahajja o, wọ́n ṣe ájì o, biduni kitabil Bukhari, láì rí ìwé Bukhari sórí o. Kazaka tabi'in, bẹ́ẹ̀ làwọn tabi'in náà o, wọ́n kírun, wọ́n gbàwẹ̀, wọ́n yan sàká, wọ́n ṣẹ̀sìn láì rí ìwé Sahih Bukhari. Àwọn tabi'in tabi'in, àwọn náà sin lọ́hùn láì rí ìwé Bukhari. Kò sí májẹ̀mú kan tó sọ pé téyàn ò bá ti gba Sahih Bukhari gbọ́, ó ti níṣòro pẹ̀lú Ọlọ́run tàbí ó níṣòro pẹ̀lú Islam. Bá a ti ń sọ yìí náà, ẹlòmíì ò ní fẹ́ gba òtítọ́ yẹn wọlé. Tàbá rọrọ̀ kan bẹ́ẹ̀ nìkan bá lóhun ò gbà, kó sí wàhálà, lódiwọ̀n tí ìbá ṣàlùkùrán làlágbàgbọ́. Mọ́kìfù nìyẹn. Ẹ rí i pé mo wá ń béèrè lórí wípé ta lẹni tó jẹ́ tó lẹ́ran, ta ló fún Zeidu lẹ́ran, ta ló lẹ́ran, ta ló lápò ẹran? Ṣé rí gbogbo ń tà ń bò mọ́lẹ̀, tá ń fọwọ́ bò nù Sahih Bukhari yẹn, tá ń bò mọ́lẹ̀ yẹn, ó ti wà nínú ayé lọ́dọ̀ àwọn tí wọ́n jọ́ta Islam. Ìwọ tí ẹ̀ kàn Google kó sọ pé bag of meat, ìwé kan ń bẹ tí wọ́n pè ní Bag of Meat, ìwé tó ti pẹ́ ni. Àwọn àhàdísù yẹn ń bẹ ń bẹ tó ń ròyìn ànẹ́bì pé ànẹ́bì náà ń bọ òòṣà, ànẹ́bì náà máa bá wọn pa ẹran sórí òòṣà, ànẹ́bì náà máa jẹran òòṣà, àtúmọ̀ fún yàn. Àwa ń sọ pé irú àdísì yẹn ò dáa, àwọn kan sì tún ń dáàbò bo àdísì yẹn, wọ́n sì ń dáàbò bo òwe tádìsì yẹn wà nínú rẹ̀, wọ́n tún ń dáàbò bo ẹni tó ń kọ́ àdísì yẹn, wọ́n dẹ̀ ń fẹ́ máa tú ìṣe ọ̀rọ̀ yẹn.
Wọ́n wá ní Al-Mubaraku ó ń fìdí rẹ̀ rinlẹ̀ wípé dídìrín ni ó ní ò fìdí ẹ̀ rinlẹ̀, àwọn àáfàá ni wọ́n ń fìdí ẹ̀ rinlẹ̀. Ìwọ náà wá gbọ́ àdísù tá à ń sọ yìí. Àwọn àáfàá tí wọ́n gba àdísù yìí wá pọ̀, kìí ṣe Imam Bukhari nìkan. Èyí tí wọ́n sọ yìí pé qaddama ilayhi Rasulullah, ànábì tí ẹran sí ó fún lẹ́ran, àti èyí tí wọ́n ní kuddimati ilayhi, kuddimati ila Rasulillah, ìyíhun wọ́n fẹ́ fi tún àdísì yẹn ṣe ni. Wá wo àwọn tí wọ́n gba àdísù yìí wá, kó lè mọ̀ yí pé èmi kọ́ ni mò ń fìdí ẹ̀ rinlẹ̀. Èmi ń sọ pé irú ọ̀rọ̀ yìí ò yẹ ànábì. Tó bá lọ ka Fadailu Sọ̀hábà, tó bá lọ ka, ó bá ọ̀rọ̀ yìí ń bẹ̀. Lọ ka Musnad al-Imam Ahmad, lọ́wọ́ volume 2, ó bá ń bẹ̀. Sunanul Bayhaqi, ó bá ń bẹ̀. Tó bá lọ ka volume 9, al-Ahadu wal-Mathani tí àfáwà ad-Dahak, àfáà súnà ní gbogbo wọn tá à ń sọ yẹn, ó bá díìsù yẹn tó ń sọ̀rọ̀ ànẹ́bì bí ìgbà tá ànẹ́bì jẹran tó bọ́rọ̀ ṣà tún wá kàdísù mi tó mọ̀ pé nínú àdísù yẹn ànẹ́bì ló ní àpò, ànẹ́bì ló lẹ́ran. Kódà àdísì júwe pa ànẹ́bì jẹ́ tí ó wà clearer, ká má máa bo tí ò ṣe bò. Aláwọn ilé ẹjẹ́ lọ sún níná gẹ́gẹ́ bí n tá ànẹ́bì sọ pé man kataba anni siwal Qur'ani falyamha, bí yẹn bá kọ nǹkan kan kalẹ̀ tó yàtọ̀ sí al-Qur'ani, kó lọ parẹ́. Tó bá yẹ pé ìyẹn ló wà nílẹ̀ ní àdánwò ilé yìí ò ní sí. Tó bá lọ sínú Sunan an-Nasa'i, hadithu yìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó kanu volume 5, Sahih Ibn Hibban lọ́wọ́ nù volume 12, Al-Mu'jam al-Kabir lit-Tabarani lọ́wọ́ nù volume 5, Sahih Ibn Hibban lọ́wọ́ nù volume 12, Al-Mu'jam al-Kabir lit-Tabarani ó wà nù volume 5, wa Dalailu an-Nubuwwati li Ismaili al-Isbahani ó wà ní page 79, At-Tabaqat al-Kubra ó bá nù volume 3, Tarikh Dimashqi ó bá nù volume 19. Ó tó bá lọ sínú Tahdhibul Kamal, òun náà ó wà ń bẹ̀ náà. Gbogbo tíra tí mo kà lẹ̀, tíra àwọn àáfàá súnnà ni. Kódà àtúrí àdísù kan tóun tí dìídì ń sọ fún wa wípé famaruhiya nabiyyu ya'kulu mimma dhubiha ala nusubi min yawmi dhalika hatta bu'itha, pé níjọ́ tá nẹ́bí ti jẹran òòṣà yẹn o, lẹ́yìn ni o wọ́n túrí kó jẹran òòṣà mọ́ títí tó fi dà nẹ́bí Ọlọ́run. Tí yẹn wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Bó tiẹ̀ já sí pé àwọn àáfàá padà wá bẹ̀rẹ̀ sí ní gírípù ẹni tó ní àáfàá àdìsí yẹn pé àlè Ismail nígbà tó bẹ̀rẹ̀ sí ní dàgbà ìtálátọ̀, ọ̀rọ̀ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní yí padà, àdìsí tó ti ń gbà wá ń bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ń dá ọgbọ́n sí i tó yẹ kákú gbà pé èyí tó wà nínú Bukhari o àti gbogbo ẹ o, wallahi ìsọkúsọ ní gbogbo ẹ̀. Wọn ẹ̀ nígbà wọn á máa pariwo dìbéètì, ọ̀rọ̀ yín ń tẹsẹ̀ bẹ́sẹ̀, ẹ wá máa pariwo dìbéètì o, dìbéètì o, dìbéètì, dìbéètì léyìí tẹ́ ọ̀rọ̀ dàrú mọ́ yín lọ́wọ́ náà. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ wá já jọ lọ sínú Musnad al-Imam Ahmad nínú hadith 1583. Ẹ jẹ́ àjọ ka hadithu yìí. Hadithu yìí, hadithu marfu', hadithun marfu'un, hadithu táwọn àfa aládìísù gbà yìí pé kódà ànábì ló wí ni. Haddathana Yazid haddathana al-Mas'udi an Nufayl bun Hisham bun Sa'id bun Zayd bun Amr bun Nufayl an abihi an jaddihi. Bí àwọn sílísílà àdìsí yẹn ṣe wá nìyẹn. Qala, ó sọ wípé, ẹ máa gbọ́ o, kana Rasulullahi sallallahu alayhi wa sallam bí Makkata huwa wa Zayd bun Haritha. Wọn lá Nabi sallallahu alayhi wa sallam ó wà ní Makka, òun àti Zaidu ọmọ Haritha. Zaidu ọmọ Haritha yìí náà lọmọ ọ̀dọ̀ tí ń tẹ̀lá Nabi kiri ń gbà náà. Ṣe wá rí Zaidu bun Amr bun Nufaili yẹn, òun lẹ́nì kẹta tí àdísù ń sọ pé wọ́n fún lẹ́ran jẹ, ń wá ń sọ fún wọn yí pé fa inni la aqilu mimma tadhbahuna ala ansabikum, èmi kì í jẹ ẹran tí wọ́n bá pa sórí àwọn òòṣà yín, wala akulu illa mimma dhukira smullahi alayhi, èmi kì í sì bá yẹn jẹ nǹkan kan yàtọ̀ sí tí wọ́n bá dárúkọ Ọlọ́run sí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní o, Zaidu méjì ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Zaidu kan kejì ànẹ́bì, Zaidu kan third party lòun. Wọ́n máa gbádìí sùn yẹn. Ó ní kánà Rasulullahi sallallahu alaihi wasallam bí Makkata wa Zaidu bun Haritha. Ànábì ń bẹ ní Mẹ́kà, òun àti Zaidu ọmọ Haritha. Ẹ máa gbọ́ o, Wọ́n wá ní famarra bí ìmọ̀ Zaidu bun Umar bun Nufail. Zaidu ọmọ Umar bun Nufail yẹn, òun wá kọjá lára àwọn méjèèjì. Fada'awahu ila sufuratin lahuma. Àwọn méjèèjì wá pè é pé kó máa bọ̀, kó wá jẹ ẹran tí ń bẹ nínú báàgì tó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n ní, àtànẹ́bì àti Sẹ́yìdù ni wọ́n gbà pé ó ní báàgì ẹran. Òun kọjá lọ ní ṣẹ́ǹgbádìí sí yẹn. Zaidu àtànẹ́bì Mákà làwọn jọ wà. Zaidu búnú Umaru búnú Amri búnú Nufail, òun lẹni Ọlọ́run tádìísì yẹn ń ròyìn tó mọ Ọlọ́run jà nẹ́bì lọ. Wọ́n wá ń gbé yìí nì sípò ànẹ́bì Ọlọ́run tó wá já sí pé ìyẹn lójúwe iṣẹ́ fànẹ́bì ló gba ẹran jíjẹ òòṣà lẹ́nu ànẹ́bì kánẹ́bì mọ́ lè jẹ́ mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ nínú àdíìsù yẹn. Àwọn wà níbi tí wọ́n ti ń jẹ ẹran, Zaidu wá ń kọjá lọ, fada'awahu ila sufratin lahuma. Àwọn méjèèjì wá pé Zaidu pé kó máa bọ̀, kó wá jẹun. Wọ́n pè é síbi ẹran tí ń bẹ nínú báàgì wọn. Faqal, Zaidu wá ń fún wọn lésì pé yabna akhi, ń sọ bẹ́ẹ̀ fún ànábì pé ìrẹ́ ọmọ ìyá mi, inni la aqulu mimma dhubiha ala nusubi, èmi kì í jẹ tí wọ́n bá pa sórí òòṣà. Ànábì ń pè kó wá jẹran òòṣà. Wọ́n wá ló Zaidu wá ń sọ fún pé èmi kì í jẹran tí wọ́n pa sórí òòṣà. Ṣáà pé wọ́n ń jẹun ni. Wọ́n wá ní fama ruhiya nabiyyu sallallahu alayhi wa sallama ba'da dhalika akala shay'an mimma dhubiha ala nusubi. Wọ́n ní láti ìgbà yẹn wọ́n tún rí ànẹ́bì kó tún jẹran òòṣà mọ́ lẹ́yìn ọ̀rọ̀ tí Sẹ́yìdù ti sọ ní. Qal, ó wá sọ báyìí pé kultu ya Rasulallah, mo wá ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ó gbọ́, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ìyẹn ni pé Zaidu ọmọ Haritha tó jọmọ ọ̀dọ́ rẹ̀ wá ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, inna abi kana kama qad ra'aita, sórí ń tó rí lára arákùnrin bí bàbá tèmi náà ti rí nù, wà bàlágàkà àti bó ti dé tí ìgbọ́ rẹ̀, fàláwọ́ àdìrákàkà, tó bá já sí pé Ọlọ́run bá kádàrá kó bá ọ láyé ni, la amana bika, kódà ìbá gbà fún ọ, wattaba'aka, ìbá tẹ̀lé ọ, fastaghfir lahu, ó yá bá mi tọrọ àforíjì fún. Faqala na'am, ànábì níbẹ̀ ni, fa astaghfir lahu, bá mo tọrọ àforíjì fún, fa innahu yub'athu yawmal qiyamati ummatan wahida, tó bá dọjọ́ àjínde wọ́n ó jọ gbé wọn dìde ní ìjọ kan náà ni. Àdísù kan lélẹ̀ tó ń jẹ́ nínú Musnadu al-Imam Ahmad. Ṣé mi ni mò ń fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀? Ẹ bá ń bi èyí dìdìrìn tí ò mọ tí ń wí yẹn tó wá fẹ́ mọ́ yí àdísù mọ́ mi ìgbà yẹn pé èmi ni àfa aládìísù tó kọ àdísù yẹn kalẹ̀. Àlọ́rọ̀ yìí ń bẹ nínú Musnadu al-Imam Ahmad, ó ń bẹ ń bẹ. Àfa Ahmad yìí, àfa lòun sì jẹ́ sí Imam Bukhari. Lára àdísù táwọn náà gbà ní Imam Bukhari náà ń gbà wá. Ó rí pé ọ̀rọ̀ tí Imam Bukhari sọ yẹn wípé qaddama ilayhi Rasulullah, pé ànábì fún un lẹ́ran. Faqal, ó wá sọ wípé inni la aqulu mimma tadhbahuna ala ansabikum, èmi kì í jẹ tí wọ́n bá pa sórí àwọn òòṣà yín. Nínú àdíìsì míì tí wọ́n padà wá mú wá, wọ́n wá ní faquddima ila Rasulillah, àwọn kèfèrí, àwọn Kùrẹ́ṣì, àwọn ni wọ́n wá gbé ẹran wá fún ànábì. Ànábì wá gbé fún Zaidu àbúnà Amr ibn Nufaili. Zaidu wá ń sọ wípé inni lastu akulu mimma tadhbahuna ala ansabikum. Kí ló bá lọ nínú ara wọn? Ànábì kọ́ ló wí gbólóhùn yẹn nínú àdísù yẹn, Zaidu ló wí. Àdísù yẹn dẹ̀ ń fi rinlẹ̀ wípé ànábì ló lẹ́ran, òun ló lápò ẹran. Àdísù kan lélẹ̀. Ẹ tún wá wo àdísù mi tá a bá lọ ka Sírátù bun Ishaq nínú riwaya Yunus bun Bukair aljuz'u athani, tẹ́ bá lọ ka volume 2, ẹ wá gbọ́ ní táwọn tún sọ. Wọ́n ní na Ahmed na Yunus ani ibn Ishaq qal, ó ní fahaddathtu anna Rasulallahi sallallahu alayhi wa sallam, tàbí kó sọ pé fahuddithat anna Rasulallahi sallallahu alayhi wa sallam qal. Wọ́n lánàbì kọlọ̀mbá wa kẹ òjíṣẹ́ Ọlọ́run sọ báyìí. Wọ́n ní wa huwa yuhaddithu an Zaid, wọ́n lánàbì ń sọ̀rọ̀ nípa Zaidu ọmọ Hamuru ọmọ Nufail tóun jẹ́ ní Ọlọ́run gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí wọ́n sọ. Wọ́n wá ní in kana al-awwal, 33 man aaba ala al-awthan. Kódà bó tiẹ̀ já sí pé òun náà ó jẹ́ kan nínú àwọn àkọ́kọ́ 33 èèyàn tí wọ́n ti kọ́kọ́ gbógun tó ṣà, tí wọ́n bẹnu àtẹ́ lóòṣà. Ẹ wá máa gbọ́. So ẹ máa gbọ́ wọn lánàá, ànábì wa ń sọ wípé in kana al-awwal man aaba alayya al-awthan, bó tiẹ̀ já sí pé Zaidu ọmọ Hamuru ọmọ Nufeli òun là kọ́kọ́ ẹni tó kọ́kọ́ bu ẹnu àtẹ́lu àwọn òòṣà fún mi, wa nahani anha, òun ló kọ́kọ́ kọ̀ fún mi kí n má bọ òòṣà mọ́. Ẹ máa gbádìí so Zaidu yẹn ló wá ń dàbí ànẹ́bì. Ẹ máa wo ohun táwọn àáfàá ń dọwọ́ bò láti máa dọ̀tí ànẹ́bì, láti máa pọ́n ìwé Bukhari lé. Wọ́n lànẹ́bì Jìbìrìlù lámọ̀ tọ́lọ̀ ń sọ́nú Al-Qur'ani o pé wan najmi idha hawa ma dalla sahibukum wa ma gawa wa ma yantiku anil hawa in huwa illa wahyun yuha allamahu shadidul quwa. Jìbìrìlù lámọ̀ tọ́lọ̀ ń rán sànẹ́bì tó wá fọ̀nà máa o. Àdísù ń sọ fún wa pé Zaidu bùnà Amúrì bùnú Nùfẹ́ilí òun ló já ànẹ́bì sí já ànẹ́bì Ọlọ́run. Inna lillahi wa inna ilayhi raji'un. Al-Qur'an yamshi ila al-yamin wal hadithu yamshi ila al-shimal wa ayna al-maslak. Al-Qur'an gba apá ọ̀tún, àdísù gba apá òsì. Ẹ dákun, bo ní ká wá kọrí sí o? Nínú tá a kanú Al-Qur'an, Ọlọ́run ò sọ ẹnì kankan fún wa tó wá fi nǹkan kan méjì ànẹ́bì kọjá màláíkà Jibril. Dhumiratin fastawa wa huwa bil ufuqil a'la wa huwa min al ufuqil mubin wa huwa ruhul qudus ruhul amin. Al-Qur'ani ń sọ fún wa pé Jibril ló wá kọ́ ànẹ́bì lẹ́sìn. Àdíìsì ń sọ fún wa wípé Zaidu bun Amúrì bun Nufaili òun ló wá kọ́ ànẹ́bì lẹ́sìn, tó júwèé ẹ̀sìn fánẹ́bì Ọlọ́run, tó jẹ́ kánẹ́bì mọ̀ pé òòṣà ò da, èèyàn kì í jẹrọ òòṣà, èèyàn kì í bọ òòṣà. Ṣáwọn tó kọ eléyìí, ṣé eléyìí tí wọ́n kọ yìí bọ́ sí làwa ń sọ? Ẹ̀yin ń dáàbò bò ó ni, kì í ṣe pálọ̀ bárakù ń fẹsẹ̀ rinlẹ̀, aláwọn àdìsù yẹn fi rinlẹ̀. Ìwọ tún máa gbọ́. Ànábì sọ wípé nǹkan al-awwal, bó tiẹ̀ já sí pé Zaidu ọmọ Amúrù ọmọ Nùfẹ́lì yẹn, ẹ̀kọ́ mo ti ní Zaidu méjì, Zaidu ọmọ Arisa ìyẹn lọmọ ọ̀dọ̀ ànábì tó ń tẹ̀lé ànábì, Zaidu bọ́nà Amúrù bọ́nà Nùfẹ́lì ìyẹn làáfà tí wọ́n fi ṣe àfà ànábì tó ń ká ànábì lẹ́sìn. Ẹ máa wo mùsíbà tí wọ́n fàdí sùdálẹ̀ naam. Ànábì ní wa in kana al-awwal man aba alayya al-awthan, bó tiẹ̀ jóhun náà làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ̀, tó kọ́kọ́ bẹnu àtẹ́ lóòṣà fún mi, wa nahani anha, tó sì kọ̀ mí, ó kọ̀ fún mi pé kí n má dé di òòṣà mọ́. Ó ní akbaltu mina Taifa, ànábì ní sọ̀rọ̀ yóò, akbaltu mina Taifa wa ma'i Zaidu bun Haritha. Ànábì ní mò ń bọ̀ láti Taifa, wa ma'i Zaidu bun Haritha, Zaidu ọmọ Haritha ń bẹ pẹ̀lú mi. Hatta marartu bi Zaid bun Amr, títí tá a fi wá kọjá lára Zaidu ọmọ Amru ọmọ Nufaili, wa huwa bi a'la Makkata, òun bẹ ní a'la Makka, lókè Makka. Ó ní wa kanat Quraishun qad sha'aratu bi firaki diniha hatta kharaja min bayni adharihim. Ó láwọn Yahudi wọ́n ti gbajúmọ̀ mọ́ pẹ̀lú pé kì í bá wọn bọ òòṣà, kì í bá wọn ṣẹ̀sìn wọn. Ó ti wá jáde kúrò láàrin ìlú, ó wá lọ ń jókòó sí a'la Makka, ó fáwọn Kùrẹ́ṣì lẹ̀, kì í ta sí wọn, kì í bá wọn ṣe, kì í bá wọn jẹ, kì í bá wọn mu. Ìyẹn Zaidu ọmọ Hamuru ọmọ Nùfẹ́lì yẹn. Ànábì wá ní àwọn wá kọjá lára ànábì àti Zaidu ló ń bọ̀ láti Tọ́ífà, àwọn wá dé àlà Makka, àwọn wá débẹ̀. Ànábì ní fajalastu ilayhi, mo wá lọ́ọ́ jókòó tì í. Ànábì lọ jókòó tì mástà tó fẹ́ kọ́ lẹ́sìn, tó fẹ́ sọ́dà ànábì Ọlọ́run. Ó ní fajalastu ilayhi, mo wá lọ jókòó tì, wa ma'i sufratun li, àpò kan ń bẹ, èmi ni mo ní nǹkan mi. Ẹ bá ń pàbúrà yìí mọ́ ṣòro pàdísù ẹyọ kan tí mo kàn mú wá nù Bukhari yẹn ló wà wájú mi. Àwọn àdísù yẹn pọ̀, ṣèbí léyìí tèmi kó tiẹ̀ lẹ́yìn sáré lọ ń wá ti bí káàkiri.
Lẹ́ ń sáré lọ Google. Google wá fún yín ní fàkúdímọ̀ ila Rasulillah. Ẹ wá rí tèyí tí mo kà yẹn, ẹ wá ń dàrú pé alimubaraku, ẹ mọ̀ dá lóhùn, ìtukùtù lálìmubaraku ń tú. Ìyẹn làwọn kan wá lọ gbé fún bàbá mi, bàbá àlùbáríkà, bàbá dáadáa, bàbá onínúure, bàbá Waziru Markaz, pé ẹ wò ó, ṣebí markasi kan pẹ̀lú oúnṣúnà kan ni wọ́n ń fọ̀rọ̀ yìí, ẹ dá sí. Ṣáwọn tí wọ́n gbé lọ yẹn, wọ́n mọ̀ náà àti dá sí. Nígbà tèmi náà wá wí tèmi, àwọn náà tó wá ń gbé sọ́dọ̀ bàbá mi sí pé ṣẹ́rí pé ó ti fún ilé iṣẹ́ wo nísìn, bàbá Wàsíù ní ṣẹ́rí pé ọ̀daràn ni wọ́n wá ń fẹ́ ká máa jà, ká kọjú síra wa. Yegede ojú tì í, a lè jà. Ọmọ bàbá Wàzírù la wá, ọmọ bàbá Lágége, ọmọ bàbá Wàzírù Markaz. Ẹ ti fail, ẹ sì máa fail títí láéláé ni. Ẹ̀yin náà ẹ dá sí, ẹ fi bàbá Wàzírù lẹ̀. Bàbá Wàsíù àwọn kan bọ́ta káwọn ṣe ìsọ́f láti pé káwọn balance, kó wọ́n máa dàbí pé àwọn kan ń gbé Markaz, àwọn kan ń gbé kíní ni. Àmọ́ mọ́kìfù tí mo wà lórí ẹ̀ náà làdísù yẹn, ó yẹ ìyá ànẹ́bì kú. Ẹlòmíì lè wà lórí mọ́kìfù mi o, lórí mọ́kìfù mi o. So ẹ bá mi pé àfá Àbàdàn tó lọ tú Sahihul Bukhari tí ó mọ ti ń bẹ́nu rẹ̀, tó lóhun tú Sahihul Bukhari, tó lóhun tú Kùránì tí ó mọ̀ wá rẹ̀, tá à ń sọ àṣàjáratà mal'una fil Kùránì, tóun náà ń sọ pé ṣajaratu zakumi ní jẹ́ bẹ́ẹ̀. Tó bá yẹ pé wọ́n bá mọ in tó ń kanu kéwú ni, ó kọ́kọ́ rí i pé èèyàn lọ́lọ́wọ́n ọba ń sọ. Ó ní wàyídí kúlná, wàyídí kúlná inna rabbaka ahata bin nas, Anas àwọn ènìyàn, wa ma ja'alna ruya allati araynaka illa fitnatan linnas. Orí pọ́rọ̀ àwọn èèyàn ní ń sọ. Ó ṣẹ̀ṣẹ̀ wá lo ẹnu ọ̀rọ̀ pé wa shajaratal mal'unata fil Qur'an, nọ́ọ̀sù nọ́ọ̀sù yẹn ló fi ń sọ pé èèyàn ló ń wí. Ó wá ní wa shajaratal mal'unata fil Qur'an, àtàwọn èèyàn kan tá a gégùn fún náà Qur'an o, nukhawwifuhum, à ń dẹ́rù bà wọ́n, bá a ti wá ń dẹ́rù bà wọ́n tó, ma yaziduhum illa tughyanan kabira. Ìdẹ́rùbà yẹn ò lé nǹkan kan kún lára wọn kọjá ṣe náà ń ya ọ̀daràn sí. Àbúrò yìí mọ́, ṣé ṣàjàràtù zakumi ló ń ya ọ̀daràn? Ṣóun lọ́lọ́wọ́n bá ń dẹ́rù bà, ló ń fìyà dẹ́rù bà, ló ń fìyà dẹ́rù bà ẹ́? Tọ́lọ́ ń dẹ̀ ń sọ fún wa wípé ma mana'ana an nursila bil hayati illa an kadhaba biha al-awwalun laqad atayna Musa, laqad atayna Thamuda naqata mubsira fazalamuha wa ma nursilu bil ayati illa takhwifa. Ṣọlọ́run máa ń dẹ́rù bá gini? Ṣé igi wà mukallafu ni? Kí ló dé tẹ́ kì í fẹ́ gba òdodo? Àwa ò sínú pé wọ́n ok. Ẹ jẹ́ kí n fún yín lápèjúwe kan nísìn. Mò ń ka àdíìsù kan níjẹta àbíjẹrin yẹn. Bí mo ti ń kà á, màá débẹ̀ nísìn, màá júwe bẹ̀. Ẹ rí pé àdíìsù yẹn, ẹ jẹ́ kí n kà kí n lè ráǹfààní kí n débẹ̀. In tí mò ń kà yẹn kì í ṣe bó ti yẹ kí n kà á, àmọ́ bí n bá kà á, ó lọ bẹ́ẹ̀. Àmọ́ kì í ṣe èèyàn kankan ló ta méjì. Èmi náà mú payápá ọ̀rọ̀ yẹn ká mi lára pé ibi yìí nǹkan báyìí ni mo fi ń pè, tí kì í sì ṣe ń tó yẹ kí n fi pè, àmọ́ ìtumọ̀ ẹ̀ ò change kúrò ní tó yẹ kí n tú. Màá débẹ̀ fún ẹ, jẹ́ kí n kàdísì yẹn lọ, kí n wá débẹ̀, kí n wá sọ fún ẹ. So níbi tí mo ti ń sọ̀rọ̀ wípé mo fẹ́ rántí kẹ́límà yẹn, mo fẹ́ rántí lógò yẹn pé ànábì ń tẹ̀lé wọn jáde lọ bí tí wọ́n ti ń bọ̀, tó ti ń bọ̀. Ó ní mọ̀rọ̀dẹ́fì, mọ̀rọ̀dẹ́fì. Èmi wá ń lò nílò pé mọ́ra ṣẹ́gẹ̀tì mísìn mọ́ra lèmi wá ń pè instead of mọ́rọ̀dàfí, pé mọ́rọ̀dà yẹn ẹ̀rí pé ràdífù ní kẹ́límà yẹn. Èmi fúnra mi ńgbà tí gbogbo kíní yẹn lọ tán, tí mo wá tún ka àdíìsì yẹn, mo rí pé ẹ rí pé ardáfà yorùdífù ìrìdáfà múrdẹ̀fí múrdáfà múrdáfà ló wà ń bẹ̀. Èmi wá fi ń tu múràfí. Èmi fúnra mi náà mo rí, kò sí lè tìyàn lójú torí pé n tá ń jẹ́ èèyàn nìyẹn. Wàá fẹ́ pè nǹkan mi gbà mí, ìtara àti bó ti ń kára mọ́rọ̀ yẹn, ó sì máa pè nǹkan bọ́. Ìtumọ̀ tó yẹ kí n fún náà ni mò ń fún. Àdìsù yẹn ń sọ pé ànábì ń tẹ̀lé wọn lọ bí ìbọ̀rìṣà.
Èmi náà sọ pé ànábì yìí lọ láti lọ dí òòṣà kan. Ẹ rí i pé ìtumọ̀ yẹn ń lọ bákan náà, àmọ́ kẹ́límẹ̀ tó yẹ kí n pè kọ́ ni mò ń pè látara ìtara. Ẹ jẹ́ á kó mẹ́, àwa kì í tijú lórí yìí hùn, torí pé kullu bani Adama khata'un, kò séèyàn tí ò lè ṣàṣìṣe. Mistake yìí ṣàìmọ̀ kan, ẹ̀rọ làìmọ̀ kan, torí pé kò mọ̀, kò sì ní gbà kẹ́ni tí ó sọ fún òun ó sọ. Náà wàá máa gbọ́ àdìsù yìí lọ. Ànábì ní èmi àti Zaidu lájọ ń bọ̀ láti tọ́ Ifá. Ṣe wọn pé ànábì ti sọ fún wa yìí pé Zaidu ti yẹra kó Mẹ́kà, gbogbo ara Mẹ́kà mọ̀, kì í bá wọn ṣòṣà, kì í bá wọn jẹun òòṣà. Òun làfáà tó wá ń kọ́ ànábì ní kéwọ́nú àdìsí wọn á sọ di Jìbìrìlù. Ẹ wo báwọn yẹn ṣe ń dojú Ìsìláàmù bolẹ̀. Ànábì wa nígbà táwọn ń bọ̀, ó wá wà ní àlà Mẹ́kà yẹn. Ànábì ní fajalastu ilayhi, mo wá lọ jókòó tì. Ànábì ní wà ma'i sufratun li, àpò mi kan ń bẹ lọ́wọ́ mi, àpò tèmi. Bóyá mi ò wá rí bẹ̀yẹn tú àbí tukutu ni o, ẹ̀yin tẹ́ bá jó ń kéwú tẹ́ wà lórí program. Ó ní fajalastu ilayhi, mo jókòó ti Zaidu bún Amúrì búnú Nùfẹ́ilí, wà ma'i sufratun li, àpò kan ń bẹ lọ́wọ́ mi, èmi mú ní nǹkan mi, fi alahamun, ẹran ń bẹ nínú ẹ̀. Ò gbọ́, fiha lahmun, ẹran ń bẹ nínú ẹ̀. Ẹran tí ń bẹ nínú ẹ̀ yẹn ni wọ́n ń pè ní ẹran òòṣà. Ìyẹn ni wọ́n fi ń pe báàgì yẹn ní pé bag of meat lọ́dọ̀ àwọn olóyìnbó, bag of meat. Ìwọ kan wàá rí ìwé yẹn, yóò gbé jáde fún ẹ. Gbogbo táwọn ń bò mọ́lẹ̀ tó ń bò mọ́lẹ̀ yẹn, ó ti wà lọ́wọ́ àwọn ọ̀tá Islam nínú ayé. Kálẹ̀ jẹ́ kó yé pé ànábì wa ò rí báyìí. Jìbìrìlù lọ́lọ́wọ́n ọba rán sí, Ọlọ́run ò rán Zaidu bónú Hamuri bónú Nùfẹ́ìlì sí. Mẹ́ni wà Zaid, níbo ló ti ń bọ̀ wá tó wáyé pòun ni ó mọ̀ kọ́ ànábì lẹ́sìn? Ṣáàmù ń tà ń ṣe ṣá náà. Ànábì ní wà mẹ́yìn sufratun li, àpò kan ń bẹ lọ́wọ́ mi, èmi mo ní nǹkan mi, fi alahamun, ẹran ń bẹ nínú ẹ̀. Torí pé títí ló bá sọ alálì mubaraku ń fi díẹ̀ múlẹ̀ rárá o, lọ́ọ̀ka sèrátù ibùnú ìsàákì, òun ni kò lọ́ọ̀ká, òun ló ń fìdí ẹ̀ múlẹ̀ nú àwọn àdísù àwọn àfáàyín ló ń fìdí ẹ̀ múlẹ̀, kìí ṣe mí tí ó máa sọ bí ẹni tí ó gbádùn, tí ó máa parọ́, tí ó máa lọ, tí ó máa bọ̀. Episode 1, episode 2, episode 3, episode 4, 5, 6. Orí ọ̀rọ̀ ẹyọ kan lásán ló dá gbogbo ẹ̀ nù. Ò tún wá ń dààmú, tó ń wá episode mi. Mi ò wo, wallahi wallahi, mi ò wo episode ẹyọ kan nínú episode Abu Rahima, fa wallahi alladhi la ilaha ghayru. Mi sì ní wò. Ẹ̀yin lẹ̀ ń wò mí, bẹ́ẹ̀ bá sì rí ń tẹ́ ẹ fẹ́ wò ń bẹ̀, ẹ ní wò mí. So mo ń bọ̀ lórí ọ̀rọ̀ Wàzírù mufuti ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni màá padà parí ọ̀rọ̀ mi sí. Ẹ jẹ́ kí n ka àdìsù yìí. Anábì ilé àpò kan ń bẹ lọ́wọ́ mi, èmi ni mo ní nǹkan mi o, fi alhamun, ẹran ní ń bẹ nínú ẹ̀, yahmilu Zaidu bun Haritha min dhabayihina ala asnamina. Zaidu ọmọ Harisa ló ń gbé dání nínú àwọn ẹran tá a pa fáwọn òòṣà wa. Ẹ máa gbọ́, ànábì ni wọ́n ń indicate pé ń sọ̀rọ̀. Zaidu wá dàbí ẹni Ọlọ́run, ànábì wá ń jọ ẹni olóòṣà. Ọlọ́run má ṣe yín lórí ibú. Ẹ̀ẹ́dẹ̀ tún máa pampa yẹn. Àdísù yẹn náà ló wà ní Sahih Bukhari o, tó ń pampa o, pé tó ń parọ́, àwọn Kùrẹ́ṣì ló gbẹ́ran yẹn wá, wọ́n gbé fún ànábì, ànábì wá gbé fún Zaidu, Zaidu wá ń sọ pé òun kì í jẹran òòṣà. Ṣé àwọn tẹ́síbà wúnà aláǹsọ́bìkún yẹn, ṣánábì ò ti pẹ̀lú àwọn tí Zaidu dájú ọ̀rọ̀ kọ nínú Sahih Bukhari máa fún àwọn Kùrẹ́ṣì? Ṣé Zaidu jọmọ lẹ́yìn ànábì ni? Kì í ṣe ọmọ lẹ́yìn ànábì. Zaidu búnà Haritha òun lọmọ tó ń tẹ̀lé ànábì. Zaidu búnà Amr búnà Nufayli òun lẹni tẹ́ sọ dàfá ànábì, tẹ́ sọ di Jibril. Ànábì ilé mi ni mo ní àpò, èmi mo sì ní ẹran, ẹran bẹnu ẹ̀, àmọ́ yahmilu wa Zaidu búnà Haritha, Zaidu ọmọ Haritha ló bá mi ń gbé, min dábàá yìí náà aláàṣínàmìnà, nínú àwọn ẹran tá a lọ pa fáwọn òòṣà wa. Ẹ wo bá ṣe ń sọ̀rọ̀ ànábì, ẹ wo bá ṣe ń sọ̀rọ̀ ànábì. Àdìsí yẹn náà pò láṣìírí nínú Bukhari o. Ó ní faqarrabtu halahu, èmi fúnra mi mo wá gbé ẹran náà fún. Ìyẹn làdíìsù tó wà Jẹ́ ń tún sáré rán wa létí àdísù yẹn nínú Sahih Bukhari, èyí tí wọ́n lọ gbé bàbá Wàzírù láti fi dá wàhálà lẹ̀. Àdísù yẹn lélẹ̀. Wọ́n ní faqaddama ilayhi Rasulullah sallallahu alayhi wa sallam sufuratan fiya lahaman. Wọ́n lá nẹ́bí gbé ẹran kan fún, àpò kan fún, ẹran ní ń bẹ nínú ẹ̀. Fàhábà, ó wá kọ̀, an ya'kula minha, láti bá wọn jẹ nínú ẹ̀. Ó gbọ́ minha àbá ó mìí pé àwọn tibẹ̀ yẹn ń jẹ́. Ó mìí túmọ̀ pé àdìsí yẹn ó ń túmọ̀ pé ànábì àti Zaidu ọtibẹ̀ yẹn ń jẹ́, òun wá òun ò jẹ́. Òun wá ní ìnílá akúlù mímọ́ tẹ́síbà wúnà aláǹsọ́bìkún, èmi ò ní bá yín jẹun tí wọ́n pa sórí òòṣà yín. Xìtọ́ọ̀bù yẹn tóun ń lò yẹn, ó ti pa ànábì pọ̀ nínú àdìsù yìí. Ó ní wala akulu illa ma mimma dhukira ismullahi alayhi, èmi ò sì ní bá yín jẹun tí wọ́n ní dárúkọ Ọlọ́run sí. Ìyẹn fi hàn ó ń sọ bẹ́ẹ̀ fún ànábì. Àwọn wá lọ gbádìsù míì wọlé. Eléyìí wà ní Sahih Bukhari, wọ́n fúnra ẹ lọ́ka nù volume 4 page 223. Ó wà nù báàbù mazubi ala nusubi nínú Sahih Bukhari. Àdìsù míì tí wọ́n wá fẹ́ fi ṣàbòsí, ìyẹn wá làdìsù tó wà nù volume 7 tó bá lọ ka ìyẹn kọ́. Òkè àdìsù eléyìí nì ó bá nínú volume 4, èyí tí mo kà ní ìsìn yẹn, ìyẹn wà nù volume 6 page 225. Èyí míì tí wọ́n wá dọ́gbọ́n sí, ìyẹn ń bẹ nínú volume 4 page 223. Ìyẹn lélẹ́yìí. Wọ́n wá gbé yẹn wáyé pé síwájú kan tó sọ wá àyíkalẹ̀ fún Ànábì, fàkúdì mẹ́tí ìlànà nẹ̀bí ìsúfúrà tó ń wọ́n wá gbé àpò kan wá fún Ànábì. Àpò yẹn lànábì ń sọ ń yà yẹn pé òun lòun níyì o, pé Ànábì ló lápò. Kẹlẹ̀ mọ̀ pé wọ́n kàn fẹ́ dẹ́ǹtì Ànábì ní o, bí irú àwọn wèrè tí wọ́n lànábì jẹ́ gbèsè kú, irú ẹ̀ náà lélẹ́yìí o, tí wọ́n máa sọ pé tí wọ́n ń sọ lẹ́nu pé bí ló pa Ànábì kú. Àwọn jẹ́ pé ebi ní ó padà pa àwọn náà kú, tí gbèsè ó padà pa wọ́n kú ni. Torí pé ẹni bá fi tí ó dáròyìn Ànábì, ìròyìn burúkú yẹn náà ni ó padà jẹ́ tiẹ̀. Lẹ́fí rán àwọn oníṣúfì làwọn náà fi máa ń hun àìmọye ìròyìn láti fi ròyìn Ànábì. Bánábì bá ń rìn, a máa gbẹ́sẹ̀ méjì pọ̀ lẹ́ẹ̀kan náà, bó tiẹ̀ já sí pé irọ́ ni. Bánábì bá ń rìn, eṣinṣin kì í kùn. Bánábì bá ń yàgbẹ́, eṣinṣin kì í kùn. Bánábì bá ń ṣe gbá, ẹnìkan kì í kùn. Bánábì bá ń sùn, èyí kìnnìkan kì í sùn. Gbogbo yìí wọ́n kàn fi ròyìn Ànábì ni, torí pé Ànábì tóbi sallallahu alayhi wa sallam. Wọ́n ló wá sọ pé Ànábì, wọ́n ní fàkúdì mẹ́tí ìlà nẹ́bì, àwọn wá gbé ẹran wá fà nẹ́bì, wọ́n gbé àpò ẹran kan wá fà nẹ́bì. Ẹ wá máa gbọ́, wọ́n lá nẹ́bì wá kọ̀ láti jẹ. Ṣàpá nẹ́bì ló kọ̀ láti jẹ. Kọ́lá Zaidu, Zaidu ló wá ń sọ̀rọ̀ wípé èmi kì í jẹ tí wọ́n bá pa sórí òòṣà yín. Ṣe bá nẹ́bì ló yẹ kó sọ̀rọ̀ pé èmi kì í jẹ tí wọ́n pa sórí òòṣà? Ànábì náà gbẹ́ran fún tí ò jẹ́, Zaidu ló tún wá ń sọ̀rọ̀. Ṣé Zaidu bùnà Amr bùnà Nufayli ìyẹn wà pẹ̀lú ànábì? Ṣèbí Zaidu bùnà Haritha ló wà pẹ̀lú ẹ̀. Wọ́n tún wá ń ròyìn Zaidu yẹn nu Bukhari yẹn ń bẹ̀ yí pé wà inna Zaida bùnà Amru, pé Zaidu ọmọ Amru yẹn o, kana ya'ibu ala Quraishi dábàá yìí àwọn, ó máa ń tẹnu àbùkù lu àwọn ẹran táwọn Quraishi máa ń pa sórí òòṣà. Yóò máa sọ fún wa pé aṣáàtú khalaqa Allah, ẹran tó já sí pọ́lọ̀ ló dáa, wa anzala laha minas sama'i almaha, tó sọ omi kalẹ̀ fún láti sánmà, wa anbata laha minal ardi, tó já sí pé ó wù koríko fún tí ń jẹ́, thumma tadhbahunaha ala ghayri ismillah, ẹ wá ń pa nǹkan náà lórí nǹkan tí ò ní sórúkọ Ọlọ́run bá ń bẹ̀. Ìyẹn fi hàn pé wọ́n ń júwe Ọlọ́run ló ti jẹ́ kálukùránì yé wa wípé tọ́ àbí. Ẹ jẹ́ kí n ka àyà yìí: Ya Usin wal Qur'anil hakimi innaka laminal mursalin ala siratin mustaqimi tanzilal azizil hamid litunzira qauman, láti lọ fi ṣe ìkìlọ̀ láàrin àwọn ìran kan, mọ́ unzira àbáwò, tẹ́nìkan ò tí ì ṣe kìlọ̀ fáwọn bàbá wọn rí, fàhúmù gọ̀ọ̀fìlún, tó já sí páfọ́nù fọ́ra ni wọ́n. Zaidu ọmọ Nùfẹ́ìlù mà ló ń ṣèkìlọ̀ fún wọn yìí. La ilaha illallah. Zaidu ọmọ Nùfẹ́ìlù ó fi hàn yí pé ẹ̀ ń pe Alukurani nírọ́. Ọlọ́run ni mẹ́ unzira, kánàbì tó dé àárín àwọn kèfèrí Mẹ́kà, mẹ́ unzira, wọ́n rẹ́ nìkan kan kí wọ́n nílọ̀ rí, kó kí àwọn bàbá wọn nílọ̀, fàún gọ̀fìlùn. Àmọ́ Zaidu ni wọ́n sọdọ́ lè kìlọ̀ yìí. Ànábì kan ni Zaidu láàrin wọn.
Bí wọ́n ti ń júwe rẹ̀ náà, mo kàn sáré kí n tún mú àdísù yẹn wá ní méjèèjì nìyẹn. Náà Ànábì wá ní màáyín, ó ní Zaidu ń bẹ ní ahla Makkah, fajalastu ilayhi, mo wá jókòó ti Zaidu, wà ma'i sufratun li, àpò kan ń bẹ, sufratun li, èmi ni mo ní, fi alahamun, ẹran ní bẹnu ẹ̀, yahmilu Zaidu bun Haritha bin zabayihina ala ashinamina. Zaidu ọmọ Haritha, òun ló bá mi gbé àpò náà dání tá ń gbé bọ̀ láti bí àwọn ẹran tá ń gbé bọ̀ níbi tá a ti lọ pẹran fáwọn òòṣà wa. Ànábì wa ní faqarrabtuha lahu, mo wá gbé ẹran fún wa ana gulamun shabun, níjọ́ tá ń sọ yìí ọ̀dọ́mọkùnrin ni mí. Fakultu, mo wá ń sọ fún pé kul min hadha at-ta'am ay im, mo wá ní ìrẹ́ Zaidu ọmọ Nufayli, jẹ nínú oúnjẹ yìí, im, báwa jẹ́ ń bẹ. Qal, Zaidu ọmọ Nufayli wá ń sọ fún Ànábì wípé fala'allaha ay ibn akhi min dhabayikum hadhihi allati tadhbahuna li awthanikum. Ó wá ń béèrè pé ṣé kìí ṣe pé nínú àwọn ẹran tẹ́ ẹ pa fáwọn òòṣà yín? Ó ń sọ bẹ́ẹ̀ fún Ànábì. Fakultu náà, wọ́n lá Ànábì sọ pé mo ní bẹ́ẹ̀ ni, ẹran tá a pa fún òòṣà ni. Faqal, Zaidu bùnú Amr bùnú Nufayli wá ń sọ fún Ànábì pé amma innaka yabna akhi, sórí ìrẹ́ ọmọ ìyá mi, law sa'alta banati Abdul Muttalib, tó bá jásí pé o bá lè lọ béèrè lọ́dọ̀ àwọn ọmọ obìnrin tí wọ́n jẹ́ ọmọ fún Abdul Muttalib ni, akhbarnaka anni la akul hadhihi dhaba'iha, mo jẹ́ kó o mọ̀ pé èmi kì í jẹ irú àwọn tí wọ́n bá pa sórí òòṣà. Fala hajatan li biha, mi ò tiẹ̀ ní bùkátà sí. Ó ní summa àbà alayya al-awthan, Ànábì ní lẹ́yìn yẹn ló wá kàn dẹ́ẹ̀mù àwọn òòṣà fún mi. Wa man ya'buduha wa yadhbahu laha, ló fẹ́nu àbùkù kan gbogbo ẹni tí ń bá wọn bọ́ àtẹni tí ń bá wọn pa nǹkan fún. Qal, ó wá sọ wípé Zaidu ń sọ jọ́nà pé innama hiya batilun, gbogbo ẹ̀ batil, ìbàjẹ́ ni, irọ́ ni, in tí ò dáa ni, la tadurru, kò lè kónira báyàn, wala tanfa'u, kò lè ṣìyàn láǹfààní. Zaidu ọmọ Nùfẹ́lì ló ń ṣe wá sí fún ànábì o, fẹ́ntí ó dà nábì Ọlọ́run tí èsì iṣẹ́ ànábì. Ó ní aw kama qal, ànábì wá ní qala Rasulullah, ànábì wá sọ nígbẹ̀yìn pé fama ta'assastu bi wathni minha ba'da dhalik ala ma'rifatin biha. Níjọ́ tó ti ṣàlàyé ọ̀rọ̀ fún mi yẹn, ìjọ́ yẹn lèmi ànábì ò ti ní fílìm fún òṣà bíbọ mọ́. Ọlọ́run ò ní ṣe yín lórí ibú látara ànábì, ìbá ànábì jẹ́. Ẹ wà mẹ́ni ìbàjẹ́ àwọn Súfí, ìbàjẹ́ àwọn Tìjàníyà, eléyìí ń gán ìbàjẹ́ àwọn tí wọ́n ń pèpè súnà mára wọn. Ẹ rí, ẹ lè rí, torí pé èyí kà á, ìbàjẹ́ ń Súfí lẹ̀ ń wá. Bíyàn bá sì jí wákòtò ọ̀tá rẹ̀ jù, yóò padà jí sí. Ó lè rí èèyàn rẹ̀ kan tó mọ Ọlọ́run tí ó mọ tọpinpin ọmọ ẹ̀yẹ́ níbi ẹ̀sìn, torí pé Ọlọ́run dìídì sọ fún Ànábì pé ma arsalnaka alayhim hafidha. Ànábì tó rán sí wa, ó ní mi ò rọ́wọ́ ànábì láti lọ mọ́ ṣọ́ àwọn èèyàn kiri. Lasta alayhim bí musaytir, àní o mọ́ ṣọ́ wọn. Ma arsalnaka alayhim wakila, àní o kò sọ̀rọ̀ ẹ̀ dálágà. Bí àbúrò ayé mọ́ ti dálágà fáwọn Súfì yìí tó ń ṣọ́ jíjẹ mímu àti lé àtọ̀nà wọn, tó ń wà á ṣọ́ta rẹ̀. Mùsùlùmí ara ẹni oṣọ́ ọlọ́ngàn ní la tajassasu, ẹ má tọpinpin ara yín, wala yaghtab ba'dukum ba'da, kápá kan má kórìíra apá kan, ẹ̀ ń dá ìkórìíra lẹ̀. Tẹ́bà wá sọ̀rọ̀ wọn ní la yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu, ọ̀rọ̀ tí ò yé yín lẹ́ẹ̀máa fi kóòtù inú Kùránì. Ànábì ní látijọ́ náà, famata asastu bí wá sí ní mìíràn, níjọ́ yẹn ni mi ò ti ní ṣùúrù fún àǹbọ̀ òṣàmọ́ ala ma'rifatin biha, látara pé mo ti mọ̀. Ó ní wala dhabahtu laha, àtijọ́ yẹn ni mi ò ti pa ẹran fún òṣàmọ́. Hatta akramani Allahu azza wa jalla bi risalati, títí tọ́lọ̀ fi wá fi rìsálà pọ́n mi lé tí mo fi wá dà nẹ́bí Ọlọ́run. Ẹ̀yin èèyàn, Ẹ bá wa nóòtì eléyìí kalẹ̀. Aládìísì tó wà ní Sahih Bukhari yẹn pé ànábì fún yàn lẹ́ran yẹn tẹ́ ń dọ́gbọ́n sí yẹn, ẹ má dọ́gbọ́n sí mọ́. Ẹni tí ò mọ Ọlọ́run ló lè dọ́gbọ́n sí, torí gbogbo àwọn tí wọ́n jẹ́ àáfàá fóun náà tó tàpá àdìsí yẹn lọ́dọ̀ ẹ̀ yẹn, méjì ló wà lọ́dọ̀ ẹ̀. Ìkan ní ikhtilat, afẹ́ mọ́mọ́ yàtọ̀ nínú kan láàrin Zaidu àtànẹ́bì, torí pé Zaidu ń sọ̀rọ̀ ìjẹ́ni Ọlọ́run, ànábì ń wùwà ẹni tí kìí ṣe ni Ọlọ́run tí ò dọ́lọ́ mọ̀. La ilaha illallah. Tó bá fẹ́ wá wá àdísù tó lálàáfíà nípa ànábì, pànábì ò lè bọ òòṣà, ó lọ padà sọ́dọ̀ ìyá wa Khadija ni. Wọ́n ní àdísù kan tànábì ń takú kó tó dà nábì Ọlọ́run sallallahu alayhi wa sallam, tí ò bá wọn fẹ́ bọ nǹkan kan ní òòṣà. Gbogbo àdísù eléyìí, àwọn conspiracy àbí conspiracy àdísù, àwọn àdísù irọ́, àwọn fallacies, àwọn mythology ní gbogbo orú àwọn ilé wọ̀nyí tá à ń kó káàkiri. Ṣe ni kọ́lọ́n kó dákun kó foríjì gbogbo wa, kó sì là wá. Ẹ jẹ́ kí n dá yẹn, kí n dá a dúró ńbẹ̀, kí n wá fi ọ̀rọ̀ wazírù ilẹ̀ Yorùbá kí n wá fi parí ẹ̀. Èmi ò mọ̀ tó ń ṣe wá tá à ń ṣàbòsí. Mo rí Àmírù Àjàlá, kọ́lọ̀ ń bá mi ṣe dáadáa fún wọn. Àmọ́ ẹ̀ ń sọ wípé kí ló dé táwọn èèyàn ń dẹ̀sìn rú? Ẹ̀yin gangan lẹ̀ ń da ẹ̀sìn rú, ẹ̀yin gangan lẹ̀ ń dẹ̀sìn rú. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́dọ̀ Àmírù Àjàlá ni pé kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ rábítọ̀ al-ulamahi wal ahimma? Kẹ́ ẹ̀ dáhùn, ṣé ń bá wọn ṣe ni? Ṣebí súnà sọ fún wa pé mi ní husni islam al-mar'i tarku ma la ya'ni, nínú tí wọ́n fi mọ̀ pé islam ọbẹ̀ yẹn dá ní kó mọ̀ dá sí tí ò kàn. Níjọ́ tí ọba Olúwa Abdulrasheed, kọlọ̀ ń bá wa ṣàlékún dáadáa àtẹ̀mí gígùn fún wọn, tí wọ́n ń kọjá àyè láti lọ máa tọwọ́ bọ ẹ̀sìn, ayna ant ya Sheikh Kamarudin Àjàlá? Ń bolẹ̀ wà ń jọ́nà, ẹ lè sọ̀rọ̀, ẹ dákẹ́, nítorí wípé inú yín ń dùn pé wọ́n fẹ́ lo Olúwo láti fi darọ́ bítọ̀ ilẹ̀ Yorùbá rú, tó sì já sí pé ntẹ́yìn náà ń plé ń bẹ̀ ò kọjá wípé rọ́bítọ̀ kọ́ ló ṣẹ̀yìn, àmọ́ nítorí pé Mawlana Fadilatu Sheikh Adam, ipa wọn tẹ́ ẹ fẹ́ wó lẹ̀ Yorùbá ló ń bà yín nú jẹ́ tẹ́ ẹ rí wó. Ẹ̀yin ẹ lọ gbọ́ọ̀rọ̀ lẹ́nu ẹni tó fẹ́ jẹ mufti fún ilẹ̀ Yorùbá fún rẹ̀, tó ti kọ́kọ́ jámọ̀ yìí pé eléyìí yóò wọ́ọ̀tì mufti. Ó ní ẹ wo bó ṣe ń fẹnu kàndẹ́mù Rabitatul Ulamahi wal Ahimma, tó ń sọ yìí pé kì í ṣe ọ̀rọ̀ markaz, ọ̀rọ̀ rábìtà yìí ń ṣe ọ̀rọ̀ markaz o, kì í ṣe ọ̀rọ̀ kíní kan o. Sheikh Saban ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe tó yìí tó ń fi ń sọ pé Sheikh Habib ọmọ tó gbẹ̀yìn ń dẹ̀yìn rú, tó sì já sí pé bàbá yìí náà sì jẹ́ igun kan nínú rọ́bítọ̀ nílẹ̀ Yorùbá. Níjọ́ tí wọ́n yẹ mufti yìí, ìrìn ọlọ́tẹ̀ olódì ló kọ́kọ́ rìn. Ó káàkiri ilẹ̀ Yorùbá, ó wá Èkó, kò dọ́dọ̀ àwọn tí wọ́n gbé rábítọ̀ dání lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ ń lọ sọ́dọ̀ gbogbo àwọn tó rí wípé wọ́n jẹ́ oníjà wọn. Ṣé mùsùlùmí gidi ń ṣerú ẹ̀? Mufti politician lẹ́fẹ́ jẹ, torí pé kò sí àríyànjiyàn nu pé bàbá wa àfáà níwò politician ni wọ́n, tó sì já sí pé camp Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n wà. He is a very strong politician in Osun State. Olóṣèlú gidi ni wọ́n, tí wọ́n ń dá sọ́rọ̀ òṣèlú púpọ̀. Wọ́n fẹ́ da ẹfẹ́, ẹ̀yin gangan lẹ fẹ́ da ilẹ̀ Yorùbá rú. Àwọn bàbá yẹn ti ń bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ẹ̀ẹ́jọ́ yìí wọ́n, torí pé ń wò pé òun sún náà pọ̀ nínú wọn, òun súnfí ló pọ̀. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, òun yìí ó wékòó, kò dọ́dọ̀ àwọn mùdírù nu Markaz, Ó dẹ̀ ń fẹnu ṣátá Markaz yẹn torí pé wọ́n bìlífù pé àwọn fẹ́ dá rábítọ̀ yẹn rú, àwọn ó dá ní Markaz. Markaz ò ṣe é yọ kúrò lára rọ́bítọ̀, rọ́bítọ̀ ò ṣe é yọ kúrò lára Markaz, nítorí ipa olùdásílẹ̀ ẹbẹ̀ nígbà tó wà láyé. Ìrìn lọ Kánò, lọ Sókótó, lọ Ìbàdàn, lọ Ọ̀yọ́, lọ Abẹ́òkúta, tó fi lè kópa wípé Abíọ́lá, èyí tó fi ra mọ́tò fún mi, ra mọ́tò fún gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá, ó sì rà á fún wọn kárí, ó sì gba dráìfà, wọ́n sì ń sanwó mọ́tò, kódà mọ́tò náà dẹ́pẹ́. Ìwọ mufti Ìwó, ó máa dẹ́pẹ́, àbí kò sáwọn mùsùlùmí lẹ́pẹ́? Nígbà ọ̀rọ̀ ẹ̀pẹ́ délẹ̀, ìǹtẹ́ fi ránṣẹ́ lẹ́tà ni pé tó bá lè dogun kó dogun, tí ó bá dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀. Ṣé bí mufti ṣe rí nu? Ẹ wùwá mufti, ìwà apá afẹ́ ba ìsìláàmù jẹ́, ẹ fẹ́ da ìsìláàmù rú, ẹ wá sásábẹ́ ọba, ẹ wá ní ọba ìlú Ìwó ó yan Wàsíù ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jọ sọ déédéé. Àmírù Àjàlá tẹ́ kó ti àyà pé wà láyé jírí mọ́nà kúmṣà ní àánú kọ́ọ́mí aláàlá táàdìlú. Ẹ rí i pé àyà yẹn dàrú mọ́ yín lọ́wọ́ ńgbà tẹ́ ẹ fẹ́ kà á, torí pọ́ bá mi gan rí pábòsí lẹ́fẹ́ ṣe. Ẹ tún lo àyà Alukurani fábòsí. Àmírù Àjàlá, pẹ̀lú ọjọ́ orí yín ń bí ẹ dé lónìí, kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ rábítọ̀? Ṣé ń bá rábítọ̀ ṣe? Ṣèbá látakò rọ́bítọ̀ lẹ́jẹ́? Rábítọ̀ ló ń yan mufti ilẹ̀ Yorùbá fún àwọn àfáà. Kí ni tọ́ba àwó? Ó yẹ kẹ́ ẹ sọ fún ọba àwó pẹ̀lú ọ̀nà àti ọlá pé à èyí tẹ́ ẹ ṣe yẹ kọjá àyè yìí, ẹ tẹ àwọn àfáà mọ́lẹ̀. Ẹ dàbí àwọn àfáà ń gbà ayé Imam Málíkì táwọn ọba fẹ́ ṣe wọ́n níṣekúṣe pé kó gbé mú àtàwá tó yarí. Ẹ wá ń gbé ọba Abdulrasheed, ẹ ń gbé lórí àwọn àfáà. Ẹ gbà yẹ pé ń ta bá ń lẹ̀ ni pé àfáà ni bàbá ọba. Ẹ rántí yẹn mọ́. Tọ́ba Abdulrasheed náà tó bá pọ́n ìsìláàmù lé, tó tijú àwọn àfáà, ó tẹ ànẹ́bì mọ́lẹ̀, ó tẹ alukurani mọ́lẹ̀, ó tẹ ìsìláàmù mọ́lẹ̀ láti wọ ọ́fíìsì àwọn àfáà lọ láti lọ yan èèyàn. Wọ́n fẹ́ lo bàbá, wọ́n fẹ́ lò yín, afẹ́ràn yín, wọ́n fẹ́ lò yín dá ilẹ̀ Yorùbá rú ni. Ká máa ní mọ́ṣáláṣí tó kọ́kọ́ wà, Ìwó ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, yàtọ̀ sí ọ̀rọ̀ tẹ̀lẹ̀ ń sọ. Ṣe bíbì kan ni mọ́ṣáláṣí ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Ṣé ìyẹn ni wọ́n fi pín? Ṣé Ìwó náà ti pinlẹ̀ rọ́bítọ̀? Kí ló dé tá ń dá wàhálà lẹ̀? Ẹ mọ̀ ẹ tí ẹ wá mọ̀ ń tẹ̀ ń sọ mọ́. Bóyá àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló dà yín láàmú tẹ́ ẹ mọ̀ tó yẹ ká bá a ṣe fẹ́ dá sọ̀rọ̀ mọ́. Ṣé gbogbo ọ̀rọ̀ ló yẹ kẹ́ ẹ dá sí ni? Kò kàn yín. Ẹ kàn sọ pé ẹ̀yin bàbá wa nu rọ́bítọ̀, ẹ dákun, ẹ bá wa fẹ̀lẹ̀ yanjú ẹ o, kó má sí wàhálà o, kó má sí ọ̀rọ̀ ọwọ́ yín ló wà o. Kí n tẹ́yìn? Ṣé wọ́n lùwọ́ fẹ́ yan olóyè rọ́bítọ̀ fáwọn àfáànlẹ̀ Yorùbá ni? Ṣọ́ba Rashidi lẹ́tọ́ àti yàn ni? Òpònú mi ó wa máa sọ pé ẹ tẹ́ bá gbà kọ́mọ kan ìran Fúlàní wá yànyàn lé yín lórí. Ìwọ tó ń sọrú ẹ̀ ò ní làákàyè. Àní Sheikh Habibu ọmọ Ìbàdàn, ìyá wọn nílé ń Bàdàn, wọ́n sì tan mọ́ Bàdàn. Béèyàn bá nílé bàbá máa nílé ìyá, nǹkan ń ṣe yín. Sheikh Ádámọ̀, Ọ̀yọ́ nípìnlẹ̀ wọn, wọ́n sì nílé ń bẹ̀dọ̀lá. Ó pẹ̀lú ọ̀tẹ̀ tó ń dì mọ́ Sheikh Ádámọ̀ ń lọ ni pé ọ̀rá dé lọrin, ẹ wá di gbẹ̀gẹ̀rẹ̀gẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ yọ orúkọ Ádámọ̀ ní Ìlọrin, wàlọ́hí Ìlọrin ò ní pé. Torí mo rí àfáà kan tó ń bínú, ó ní wọ́n mímíkì Sheikh Kàmà, wọ́n mímíkì oníwàásí àgbáyé, wọ́n mímíkì àfáà wa àbòtó. Ṣé wọ́n mímíkì Sheikh Adam? Àfáà tó mímíkì ẹ kàn fẹ́ fi dáàtà lẹ̀ ni. Àfáà yìí kàn ń ṣe tiẹ̀ torí pé ó fẹ́ràn àwọn bàbá yẹn ni. Ẹ̀dọ̀ sọ́ di wàhálà, ẹ sọ́dọ̀ ta mọ́ lọ́wọ́. Ẹ wá ní tẹ́ ẹ bá fi tó wà lára yín, tẹ́ ẹ bá fi sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá lè fi sọ̀rọ̀, ẹ ní gbádùn. Ẹ lójà lára yẹn fi sọ̀rọ̀. Ẹ̀yin níyẹn lára lè rí nǹkan kan fi sọ̀rọ̀ fún Saheed Shittu láti yọ yìí. Àwọn òpònú. Ó sì múra náà kò jọ àfà àfi bí onígunnu. Ẹ wá ń lérí sẹ́ni ẹlẹ́ni, ẹni tó já sí pé ó ń ṣe nǹkan yẹn láti máa fi pọ́n oníwàásí àgbáyé lé. Ó ń ṣe, ó ṣe, ó mímíkì Sheikh Adam, ó mímíkì àwọn èèyàn. Ẹ wá ń sọ pé ìṣe ló ń yẹpẹrẹ wọn, ó ń yẹpẹrẹ àwọn wòlíì. Ẹ wá ń sọ pé tẹ bá ní bí kíní ẹ ní nǹkan kan lára.
Torí pé kò tiẹ̀ sí tààsúrì wìláyà, kò sáàpẹ̀rẹ̀ wòlíì. Ẹ̀yin ẹ wo ìmúra náà, àfi bí àwọn onígunnu. Ẹ̀wà tó ń halẹ̀ má fa àyẹn. Ṣe bó mímí kìí ṣe Adam tí ìbá ẹ pé ẹ fẹ́ máa ba nǹkan jẹ́, wáì tẹ́ ẹ̀ fi ṣe Adam yẹn náà kún? Ṣebí kan náà ní gbogbo wọn. Ẹ̀gbọ́n ní Shehu Kamali jẹ́ fún Sheikh Adam, wọ́n dẹ̀ lo ayé wọn tán fi kú. Kí ló tẹ́ wá dáàrin wọn rú? Jẹ́ ń padà síbi ọ̀rọ̀ rọ́bítọ̀. Amiru Àjàlá, ọ̀rọ̀ rọ́bítọ̀ ò kàn yín, kò sì kan bá wò. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ sòdodo fún bá wò. Àfáà tó sì, èmi ò mọ̀ pé ó tiẹ̀ lè ta Mufuti Ìwó lára. Ṣèbẹ́yìn lẹ́ ń kó tẹ àdìsí pé kún ìmáàmà ń jẹ́ àlùkà, tán bá fi ẹjọ́ lórí ni kò jẹ́ o. Ṣáwọn mùsùlùmí ló fi yín jẹ́ ni? Ṣe bẹ́ẹ̀ ń sọ pé Ànábì sàsálámà sọ pé satarasuna alal amara wa satakunu alaykum nadamatan yawmal qiyama. Ẹ máa ṣojú kòkòrò pé ẹ fẹ́ joyè, àmọ́ yóò dàbámọ̀ fún yín lálẹ́ kìyàmá. Ó ń dùn lẹ́nu yín. Ẹ wo bó ṣe kámúftì Ìwó lára, ó jó lára, ara ẹ gbóná pé ó dùn. Gbogbo ayé ló fẹ́ kàn mọ̀ pé jẹ mufti tààwùnù fúnlẹ̀ Yorùbá, torí ẹ ti ní tààwùnù ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ dẹ̀ sọ pé àwọn mufti rábítọ̀ yẹn ẹ jámọ́ nǹkankan, ìjọba ò recognize yín. Amiru Àjàlá, níbo lẹ wà níjọ́ tí mufti ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ sáwọn bàbá yẹn tó ní mítìnì wo lẹ̀ ń ṣe, mélòó ni yín? Amiru Àjàlá, where are you? Because I know you love speaking English when you were talking. Where were you then? Níbo lẹ wà? Ẹ pẹ̀lú ẹni tó ń da omi àlàáfíà rú pẹ̀lú ṣe sí yín. Wàláhì, ẹ dẹ̀ wà lórí dáadáa ńgbà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàláhì, ẹ rí báyìí. Wàláhì, ẹ rí báyìí o. Torí pé tẹ́ ẹ bá rántí mi, ẹ rí pé ńgbà táfà àkọ́dó Sọ̀fúnwánù kọ́lọ̀mbá akẹ́ tó kúlẹ̀ pẹ́, amọye ipa tẹ́ ẹ kó àti ìgbìyànjú tẹ́ ẹ kó, a sì nígbìyànjú tẹ́ ẹ dálẹ̀ ńgbà náà láti fi sọ àwọn mùsùlùmí pọ̀ o. Ó yàtọ̀ sí tẹ́ ń ṣe ń sìn yín o. Béèyàn bá dẹ̀ ń ṣe irú ẹ̀, wàláhì, kò lè níyì o. Ọlọ́mọ gba yìí lára yín o. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa dá sí. Ẹ fi ọ̀rọ̀ rọ́bítọ̀ ọlẹ̀ fáwọn arábítọ̀. Kí ló dé? Kí ló kan ọba àwo pẹ̀lú àyàn mufti ilẹ̀ Yorùbá? Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ pé láyé yìí mọ́ nàkún ṣàná àánú kọ́ omi àyà yẹn ń bá yín gbé, ẹ̀yin mọ́ torí ìkórira tẹ́ ẹ ní sáwọn bàbá arábítọ̀, ó ń súnfí ló pọ̀ jù nú wọn, bẹ́ẹ̀ ní lè ṣe déédé. Ṣe báwọn ń súnà náà wà ń bẹ́ẹ̀? Ìdílù aqrabu littaqwa, ìbẹ̀rù Ọlọ́run dà lára yín tẹ́ ẹ fi sọ̀rọ̀ yín. Ẹ̀yin náà rí pé àyà yẹn gbà tẹ́ ẹ fẹ́ kó tiẹ̀, wallahi, ó dàrú mọ́ yín lọ́wọ́, kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run ò fẹ́ràn tẹ́ ẹ fẹ́ sọ yẹn. Àtúnra àwọn ẹlòmíì náà tí wọ́n tún ń sọ̀rọ̀ ọ̀rọ̀ mufti, wọ́n fẹ́ da nǹkan rú. Kí ni ti wọ́ ṣe ìwọ́ pẹ̀lú rọ́bítọ̀? Ókè, mo á béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Níjọ́ tí mufti Ìwó ti wá di mufti, ìjọ́ wo ló wá lọ sí rọ́bítọ̀? Ṣèbó ńlá lì wọn ni. Níbo lẹwà ń gbà náà? Àwọn bàbá tó ti ń ṣiṣẹ́ bọ̀ níjọ́ tẹ́ ẹ̀ tí ní tátọ́tọ́ wà ń di yín, ẹ wá dé ẹni wọn mọ́ ṣe. Àwọn ọmọ kan náà ń bọ̀ tẹ́ ẹ̀ ní mọ́ ṣe lójú wọn. Ẹ wá máa máa ṣì wá ká, ẹ máa máa ṣì, ẹ máa máa ṣì lọ́sùn, ẹlẹ́yìn ṣe kínní. Gbogbo ayé ló mọ̀ pé àáfàá mọ̀ lásán àbí ṣé mọ́ lásán náà ni Imran kìí ṣe mufti ilẹ̀ Yorùbá. Ó fi ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò mufti, ó wá sẹ́kọ̀ọ́, ó kò dénú ọgbà Markaz tó já sí pé ibẹ̀ ni àmù. Kódà nílẹ̀ Yorùbá yìí, ní national level, mùdírù yìí sì ní secretary fáwọn arábítọ̀. Ó dẹ̀ dọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ ló ń ṣe Islam. Irú kó ìràwọ̀ ló bá ní sí níbẹ̀ tó tún wá gbé jáde débi pé àfáwà sáwọ́bà nǹkan lọ́n jẹ́ kẹ́mi wọ́n gùn, ọmọ agbẹ̀yìn tẹ́sìn ṣe tó dẹ̀ ń kàndẹ̀. Ìwọ náà nígbà tó wá ń rí pọ́rọ̀ mufti yẹn ti fẹ́ bọ́ ló ẹ̀ṣẹ̀ wá ní ẹ àfáà bíbò mọ́ríkàsì yẹn, òun ló yẹ kó di mọ́ríkàsì yẹn mú. Tí ò bá rí bí a ti dàrú ẹlẹ́nu méjì, nífàkù nìyẹn. Oyè yẹn wù yín, ó wù yín, ààfin yín jẹ́, ààfin yín jẹ́, torí pé rọ́bítọ̀ ń bẹ lẹ́pẹ́. Mi ò ti ẹ̀gbẹ́ nìkan tó dákọ yín rí ń bẹ̀. Rọ́bítọ̀ ń bẹ lágbọ́wá, sẹ́yìn máa gbọ́ wá, ẹ mọ̀ kò sí, ẹ méjì rìn, ẹ mọ̀ kétu, ẹ mọ̀ ẹbẹ̀jù, ẹ máa kọ́dó, ẹ mọ̀ ṣírìn wọn.
Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ jẹ́ mufti fún gbogbo ilẹ̀ Yorùbá, ṣe báwọn ìlú òkè lẹ́jọ́ mọ̀, ẹ sì dé gbogbo bíi náà, ẹ dé mọ́ríkàsì yẹn, ẹ wá ń lọ ń yà lọ́dọ̀ gbogbo àwọn tẹ́rí pólódì mọ́ríkàsì ni wọ́n. Mufti ọlọ́tẹ̀ lẹ́fẹ́ jẹ. Ọlọ́run ò sì gbà. Á dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n ti yan Fadilatu Sheikh Abdulaziz Abdulrazak, ọ̀dọ́ tó yọntiri nínú mímọ̀, ó wà computered, ó wà lettered, ó wà energetic, ó wà standard, gbogbo nǹkan ló ní. Ṣé wà ń sáfù kan náà ni? Ṣé Mufti Ìwó pẹ̀lú Fadilatu Sheikh Abdulrazak Abdulaziz, are they in the same level fil ilmi wal amal wal nizam wa fil bath wa fi safar wa fi thaqafa? Ẹ rí pé ẹ̀rí Sheikh Abdulrazak kó máa sọ̀rọ̀ bí agbèrò, kó máa sọ̀rọ̀ bí ọmọ ẹ̀ta ń kì í náà tẹ́ ń sọ pé yékìní akàngbé ayé dà ní ẹ̀ ṣe kíní kan tó wá jókòó tó ń ṣe báyìí láyìn sọ ọmọ ẹ̀ta láyìn ságbèrò. Kódà MC Olú ọmọ kọlọ̀ ń járí bàbá pẹ́, òun kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Kódà àwọn tó ṣẹ̀ṣẹ̀ fi jẹ́ lẹ́kọ̀ọ́ yìí, kílẹ̀ tí ń porúkọ ẹ̀, àwọn kò ń ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn wọn náà ń ṣe bẹ́ẹ̀, ṣe ń ṣe yẹn, ṣe ara tó alẹ́ mufti ń ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yìn yìí ṣe wọ́n ilẹ̀ Yorùbá ti yan mufti, táwọn rọ́bìtọ̀ ẹ fi wọ́n lẹ̀, ẹ mọ́ dá wàhálà lẹ̀. Ibi tí rọ́bìtọ̀ bá ń lọ náà làwọn àfáàlẹ̀ Yorùbá ń lọ, tó ráwọn ni wọ́n ń rẹpísẹ́ǹtì àwọn àfáàlẹ̀ Yorùbá. Òṣèlú bẹ́ẹ̀ ṣe fẹ́ tì wọ́n ṣubú lérè tẹ́yìn ń sá, Ọlọ́run ni ò jẹ́ ṣubú. Kí ló dé? Ẹ̀yin náà wá wò ó, Ọlọ́run kó ṣíjú àánú wò wá. Èyí tí ó yẹ kó máa sáré ọ̀rọ̀ ayé ẹ̀ kiri, ìyẹn náà tún bọ́ ta kíní kan mọ́ lásán ní mufti wa. Kẹ́yìn náà mọ̀ pé ọ̀tẹ̀ lásán lẹ̀ ń ṣe. Kí ló kan lúwo pẹ̀lú ọ̀rọ̀ àwọn aláàfáà? Mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Mudirul Markaz ti sọ fún Olúwo lójú ara ẹ̀ rí wípé àwọn àfáàlẹ̀ Yorùbá ni wọ́n ní authority láti yan mufti fún ilẹ̀ Yorùbá. Àfáà mọ́ lásán, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Mùsùlùmí gidi kì í ṣe bẹ́ẹ̀ ti ṣe yẹn. Ẹ gbọ́n tá nàbì tẹ́lá nàbì sọ ni, ó ní idha duyya'atil amana fantadhiri sa'a. Tẹ́ ẹ bá gbé ìfọkàntán iṣẹ́ àwọn àfáà, tẹ́ ẹ bá lọ gbé sọ́dọ̀ ọba, ẹ máa retí àlìkìyámà. Kí ló dé? Kí ló dé? Ọlọ́run dẹ̀ máa bí yín léèrè ńjọ́ kan o. Ẹ wá ń sá sábẹ́ ọba Ìwó, ọba tí ó lọ ṣọ́ọ̀ṣì, tí ó lọ kọrin ńbẹ̀, tóun náà ó sọ̀rọ̀ ńbẹ̀. Ọba àwọn èèyàn náà ni, òun náà sì lọ́ba àwọn eléégún tó sì wà ńbẹ̀ dọ́là. Wọ́n ṣegún, wọn ṣegún, òun náà sì lọ́ba wọn. Wọ́n fẹ́ ọkọ̀ níjọ́ kan ló lóun fẹ́ ṣọdún Elédùmarè, gbogbo yín ò lè débẹ̀. Bàbá yẹn kọ́ ló fi yín jẹ́. Ṣóun mọ tán ń pè ní wàzírù ni? Ṣólúwo mọ tán ń pè ní mufti ni? Ṣe bẹ́yìn kan náà lẹ lọ bá, lẹ sọ pé kó fi bàbá tibẹ̀ yẹn kó fi jẹ mufu, kó fi jẹ wàzírù, so wọ́n á lè fìwọ́ náà jẹ mufti, àwọn tọ̀hún yẹn ò ní sọ̀rọ̀. Ẹ̀yin náà wò, mufti ilẹ̀ Yorùbá níwò, mufti ilẹ̀ Yorùbá, wàzírù ilẹ̀ Yorùbá níwò. You dey play àbí you dey whine me? Ẹ̀yin náà gbé sí làákàyè. Eléyìí ò dáa. Ẹ jẹ́ a máa ṣe déédéé. Tí àmírù mò lásán tí wọ́n jẹ́ tààwùn, Ọlọ́run ti pọ́n yín lé. Tẹ́yìn náà bá fẹ́ ṣe, ẹ lọ jọyìn rábítà, oyè pọ̀ ń bẹ̀ tí wọ́n lè fúnru yíyẹn náà lágbègbè náà yá òṣèlú tẹ́lẹ̀ mọ́ báwọn ìjọba sọ̀rọ̀. Ẹ ọjọ́ tí fẹ́ ròyìn mùdírù, ó ní bàbá yẹn ló dáa fún Yorùbá nation. This is the kind of embarrassment statement pé mùdírù tí mùdírù fit òun lọ Yorùbá nation, ó wá ń gbé mùdírù sáàyè Sunday Igboho. Àbá bàbá wa Adébídèsí aláwàsálà àwọn yàrá, ẹ má bínú ọjọ́, torí pé wọ́n mọ̀ pé inú ẹni tó yẹ kẹ́ bínú lẹ́wà. Ẹ má bínú. Ọlọ́run níbi ó ti wá nù, ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Ọ̀rọ̀ bàbá àtọmọ ní o, àti wọnú ilé o, bàbá ti fọmọ rẹ̀ mọ́ra o. Gbogbo àwọn tí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ àti lé wọn dànù pé kán lọ máa jẹ ewúrẹ́ àtàgùtàn wọn tí wọ́n ń jẹ káàkiri o. So bí ìhun ṣe jẹ́nu, torí pé mo ti sọ̀rọ̀ nípa àwọn sheikh kẹ́ tó wọlé. So bàbá mi ni wọ́n o, bàbá mi ni wọ́n, ọmọ Wazirul Markaz, ọmọ bàbá Lágége.
So bàbá ti fa ọmọ rẹ̀ mọ́ra, ọmọ náà sì ti dì mọ́ bàbá rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bínú, ẹ má bínú o, kọ́lọ̀ kó síjú àánú wa. So ọ̀rọ̀ rọ́bìtọ̀ kò tiẹ̀ fi ibì kankan mọ́ lásán, kò fi ibì kankan ọba àwo. Ọba àwo, transgression ló yẹ ká pé ní tí wọ́n ṣe yẹn, àbí ká pè ní ìkọjá àlà. Wọ́n lọ ń tẹ ẹ̀tọ́ àwọn àfàlẹ̀ Yorùbá mọ́lẹ̀. It's a dirty slap. Àwọn yẹn wá ń béèrè ọdìdìrìn, táwa ni mufti inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Abosílẹ̀ ń ṣe Mufti al-Ilori ìbẹ́bẹ́, Fadilatu Sheikh ad-Daktor al-Miskinu Billah Farouk Oníkíjìpá ní mufti Ìlọrin. Mufti Ìbàdàn wọ́n yàn ń jò ní Dr. Bari ní wọ́n kọ́lọ̀mọ́ bá dáadáa wọn jẹ́. Ẹ jẹ́ kí mufti Ìwó náà mọ́ níwò Olúwo of Ìwó, ó yan mufti Olúwo of Ìwó. Tó bá táwọn ará Ìwó lọ́rùn, ahlan wa sahlan wa marhaba. Tán bá ti já sí, ẹ bá ń béèrè, ṣé ọba Olúwo lè pàṣẹ Ìbàdàn? Ṣọba Olúwo lè pàṣẹ Ilé Ifẹ̀? Ṣọba Olúwo lè pàṣẹ Mọdákẹ́kẹ́? Kódà ṣọba Olúwo lè pàṣẹ Ẹdẹ? Ṣọba Olúwo lè pàṣẹ Ẹ̀rìnlé? Ọba Olúwo lè pàṣẹ Èkìtì? Àṣẹ ọba Olúwo ò kọjá Ìwó. Olúwo sì wá rábítọ̀ kó wá tọrọ lọ́dọ̀ àwọn àfáà pé ẹ dákun, ẹ fún mi ní mufti, mo fẹ́ kó jáde lọ́dọ̀ mi. Kò sírú ẹ̀. Ẹ̀yin lẹ lọ ṣe ọba Abdulrasheed kọ́lọ̀ máa járí wọn pé sáwọn ọmọ tán pè ní mufti ni wọ́n mọ̀ tán pè ní alifta, wọ́n mọ̀ tán pè ní wazir. Ṣe báwọn àfáà kan ló lọ bá wọn politically nítorí wàhálà tẹ́ fẹ́ fẹ̀sìn dálẹ̀? Táwọn bàbá wa bá kí níwò tán lo Ìwó tí wọ́n dárú wàhálà yẹn lẹ̀ tán fi lọ géèmù ní pé ẹ kọ́kọ́ bá wa fún wọn ní waziru nílé bàbá wa níwò, ẹ kọ́kọ́ fún wọn ní waziru ilẹ̀ Yorùbá. Tó bá yá, ẹ fẹ́mi náà ní mufuti ilẹ̀ Yorùbá. Àṣebó níbẹ̀yìn náà ṣe rìn. Ṣé mufti, ṣé Olúwo ló kàn déédéé díńjọ́ kan ló ní àfá Imran mo lásán wá, mo fẹ́ fi ẹ́ jẹ mufti, bàbá àfá wa kìíní ẹ wá, mo fẹ́ fi yín jẹ wàzírù? Ṣé Olúwo ló déédéé ronú kan wàzírù àti mufti? Ṣèbẹ́yìn àfá kan lẹ́lọ́bá in the name of politics. Islam ò fẹ́ bẹ́ẹ̀. Àwọn Yorùbá ò fi yín ṣe. In tí wọ́n bá sì fi yàn ṣe, téèyàn bá lóun fẹ́ léwájú, Ọlọ́run ò ní gbà á lẹ́rú. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ kínní Ìwó, ẹ̀ ń dá sọ̀rọ̀ mufti, mufti kan ló wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ nísìnyí, nílẹ̀ Yorùbá káàkóòtù òjíire. Nígbà tí kan fẹ́ sọ̀rọ̀, ó lẹ́ ṣáà kan fẹ́ máa dá wàhálà lẹ̀ láàrin Fúlàní àti Yorùbá. Ìbéèrè ni pé ṣé Fúlàní ni Sheikh Abdulaziz Abdulrazak, àbí ṣé Fúlàní ni Mudirul Markaz, àbí ṣé Fúlàní ni bàbá wa Ṣúgà nílùú Abẹ́òkúta, ṣé Fúlàní ni bàbá wa Kéwúgba Gold? Ẹ̀rí pé ń jò ní ọ̀rọ̀ rọ́bìtọ̀ fẹ́ yí mọ́wọ́ àwọn Ittihadul Waizina lọ́wọ́, wọ́n tẹ̀ lọ gba right channel. Amiru Mulazan, ẹ̀yin náà lọ gba right channel. Ọmọdé tó bá lóun ò fẹ́ rágbà kò ní dàgbà. Anábì kan sọ, laysa minna man lam yuwakkir kabirana, kì í ṣara mi, kì í ṣọmọlẹ́yìn mi, ẹni tí ò bá ti lè ráwọn àgbàlagbà sí pàtàkì ẹ pàtàkì wọn. Ẹ lọ wo àwọn fídíò yìí tí wọ́n ń gé yẹn, ẹ bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ tẹ̀ ń ṣá ẹ lálẹ́ rọ́bìtọ̀. Ṣe báwọn rọ́bìtọ̀ yẹn lẹ́yìn fẹ́ jẹ kíní lé lórí? Alhamdulillah, Ọlọ́run ṣàánú yín, ẹ ní society tó ń jẹ́ tààwùnù nílẹ̀ Yorùbá. Ẹ máa jẹ mufti tààwùn, ẹ sì máa jẹ mufti Ìwó. Ẹ ti di double mufti, double mufti, mufti ìlú Ìwó. Ìwó náà ti tó ṣe fáàrí, ó tó ní fáàrí kéèyàn jẹ́ mufti Ìwó náà téèyàn ò bá wá nǹkan mi. Ìwọ tó fẹ́ jẹ mufti ilẹ̀ Yorùbá tó sì ready àti wọnú Markaz, báwo lè fẹ́ jẹ́? Báwo lè fẹ́ jẹ́? Báwo ló ṣe fẹ́ jẹ́? Tó sì já sí pé Markaz sì ní in tó jẹ́ tààsís ìpínlẹ̀ fún rábítọ̀ nílẹ̀ Yorùbá yìí.
Àmọ́ nítorí pé àníyàn tí ò dá ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Amiru Àjàlá, ọmọ Èkó ni yín o, àbúrò yín ni mo jẹ́ o, torí pé ọmọ Èkó lèmi náà. When we are talking of indigene of Lagos State, we are the same thing, we are the same thing. Ẹ wo Imam of Lagos pẹ̀lú ẹ̀kọ́ tó ní jọ́wọ́ lẹ́rí kìrìjì dárì wa huwa dariyun markaziyun. Kullu man kana dariyan fahuwa markaziyan aw fahuwa markaziyun. Kullu man kana dariyan fahuwa markaziyun. Gbogbo ẹni tó bá ti jẹ́ dáàrí láyé, tó bá ti lè jẹ́ dáàrí, anta dariyun wa anta markaziyun, illa idha kana Sheikhuna Zugulul lam yakun markaziyan. Àfi tí bàbá wa Zugulul bá láwọn ń ṣe markazi mọ́lẹ́kù. Tó bá ti lè jẹ́ dáàrí, wa anta markaziyun. So bàbá wa Imam of Lagos, wa huwa dariyun markaziyun iloriyun adamiyun. Wọ́n dẹ̀ ń ṣe jẹ́jẹ̀jẹ́, wọ́n ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn. Ẹ dé gbogbo ibi tó yẹ kẹ́ dé, ẹ restrict ìrìn ara yín tó ń fi hàn wípé ẹ fẹ́ ja àwọn rọ́bìtọ̀ lógun. Àwọn rọ́bìtọ̀ náà sì ní jókòó kẹ́ ẹ jà wọn lógun, torí ọmọ tó bá ní tóun bá dàgbà, orí ẹyẹlé lòun ó máa jẹ, orí ẹyẹlé ò ní jó dàgbà. Wọn lọmọdé tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tí ń wò dí àgbàlagbà ni aṣọ rẹ̀ ti ká lókè. Ẹ̀yin náà wo bẹ̀ ṣe wá ń bínú nísìnyí, ń tara ẹ̀ tí ẹ̀ ṣó Islam, ẹ̀ ṣó ẹ̀sìn, ẹ̀ ṣó iman, pé tán bá ní mi ò ń ṣe mufti lẹ́lham, mi ò bá mufti wáyé náà, mi ò sì ní mo fẹ́ jẹ́. Àmọ́ ó fi hàn pé ẹ̀yin náà rìn lọ́dọ̀ ọba àwọn ni géèmù ni. Ọlọ́run sì ti yíjú géèmù padà. Kọ́lọ́n kó ṣíjú àánú wa. Bí yìí ń ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ mufti, ẹlòmíín fi kórìíra mọ́ríkàsì, ó fi ń dá sọ̀rọ̀ rábítọ̀. Rábítọ̀ ẹgbẹ́ tó tóbi ní in tí wọ́n bá yanjú, ẹjọ́ yanjú láàrin ara wọn. Kì í ṣọ̀dọ̀ àwọn ọmọ kékeré amọ̀gẹ́ni èyí tá à ń pè kí ló kàn wọ́, kí ló kàn wọ́? Ṣé ọba àwo ló yẹ kó yan mufti? Ṣé ọba àwo ló yẹ kó yan wàsíù ilẹ̀ Yorùbá? Ṣe báwọn tán fi jẹ oyè yẹn náà mọ̀, wọ́n mọ̀ ṣe bí kéwú wà lọ́dọ̀ wọn, ẹ̀sìn wà lọ́dọ̀ wọn, ìgbàgbọ́ wà lọ́dọ̀ wọn. Ó yẹ káwọn náà kọ́ máa sáàṣì ẹ̀mí wọn gbà ń tá jẹ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Bàbá wa Wàsíù tí wọ́n jẹ níwò, Ọlọ́run bá mi ṣàánú wọn, wọ́n wá físìtì mùdírù ní Markaz. Ìwọ ọmọ lásán ò wá, ó wá, ó gbógun tibẹ̀ ní tó sì ń sọ lẹ́nu tá à ń rí lẹ́nu, tó ń sọ pé mùdírù kì í ṣọmọ gidi lẹ́yìn ẹ lẹ́nu rẹ, kì í ṣọmọ agbẹ̀yìn tẹ́sìn ṣe, ṣọmọ ẹ̀sìn wo lẹ́yìn tó ṣe? Ṣé bọ́ọ̀lù àti kànga tẹ́ ń ṣe kiri fáwọn èèyàn àtàwọn lékéréje kan? Ẹ ṣe wàá rántí pé bàbá dámọ̀ à ń yìn wọ́n lójú ayé wọn, á ti máa yìn wọ́n lẹ́yìn wọn. Ẹ yìn wọ́n, ọ̀tá lẹ̀ ń bá wọn ṣe. Ẹ wá ń gbé Sheikh Saubanu mọ́ra láti máa fi bá Sheikh Adama jà. Ẹ wà ní Sheikh Habibu lẹ̀ ń bá jà. Ẹ wá tún jàjà náà débi pó rẹ bàbá náà pẹ̀lú gbogbo Ìsìláàmù tẹ ló wà lára yín pé akuli muslimi alali muslimi khamsun iyadatul maridi wattiba'ul janaiz. Ààrí lára yín kẹtì ẹ̀ kóra yín kẹ́ni ah ó yẹ ká bàbá ìyá jẹ́ ní gbèsè, ká lọ sálámà sí. Ààrí lára yín bí kókú bí kókú bí kókú bí kókú náà lẹ́ ń lu ẹ̀. Ọlọ́run sì ní kò ní kú, kò sì ní kú. Ọba mi ò sì jó kú. Béèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó fẹ́ kú, olúwa rẹ̀ ó kú, ọmọ rẹ̀ ó kú, ìyàwó rẹ̀ ó kú, ẹbí rẹ̀ ó kú. Béèyàn bá wà lọ́nà jíjìnà sí mùdírù tí ń ronú kí mùdírù ó kú, yóò kú, ọmọ rẹ̀ ó kú, ìyàwó rẹ̀ ó kú. Béèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ mùdírù tí ń ronú kí mùdírù láṣeyọrí, yóò láṣeyọrí, ọmọ rẹ̀ ó láṣeyọrí, ẹbí rẹ̀ ó láṣeyọrí. Béèyàn bá wà lọ́nà jíjìn tí ń rò bẹ́ẹ̀, bí ó ti rí fún un. Béèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ mùdírù tó ń tọ́ mùdírù, tó ń fẹ́ kí mùdírù ó ṣubú, tí ò fẹ́ kí mùdírù láṣeyọrí, ò ní láṣeyọrí, ọmọ rẹ̀ ò ní ní, ẹbí rẹ̀ ò ní ní, bí ó ṣe rí nù. Àṣẹ Ọlọ́run ọba mi ti gùn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Bí akil ayyil qayyum alladhi la ta'khusuhu sinatun wala nawm. Ẹ̀yin ìka ẹ múra sí. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Á ṣí ojú òpó lẹ̀, ọ̀rọ̀ bíi mẹ́ta ló wà nílẹ̀ yìí. Bàbá dáadáa, bàbá alágége, bàbá onínúure, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, á tí kìí fẹ́ kí nǹkan ó bàjẹ́. Wọ́n sáré ṣe àtúnṣe láàrin bàbá àtọmọ.
Bàbá mi ní waziru o, bàbá mi ní wọn wazirul Markaz. Ṣàn pé wọ́n ṣe pé wọ́n ní waziru ilẹ̀ Yorùbá, wọ́n ní wazirul Markaz. Tó ẹni tí ó bá jẹ́ waziru wo kó máa jẹ́ waziru wo, ẹni tí ó bá jẹ́ mufti wo máa jẹ́ mufti wo. Ìyẹn náà tó fi ṣe fáàrí. Ẹ̀yin tẹ́ ń gbé kinní yẹn lẹ́ ń dara yín láàmú, because tó bá yẹ pé súnà wà lára yín ni ẹ ti mọ̀ láti pinlẹ̀ tẹ́lẹ̀ pé ah mú kinní yìí níbi ẹ̀tọ́. Islam gan sọ yí pé ká fi ẹ̀tọ́ fẹ́ni tẹ́tọ́ bá tọ́ sí. Gbogbo ẹni tẹ́tọ́ bá tọ́ sí, ẹjá fún lẹ́tọ́ ẹ̀. Bàbá wa Jamiu Adégúnwà, ẹ káàbọ̀. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín o. La ilaha illallah. So Islam eléyìí gan la ń pè ní jihad. Kìí ṣe pé ká lọ yọgi, ká yọdà, ká máa bára wa jà. Àwọn arábítọ̀ sọ̀rọ̀, kí ni tiẹ̀? Gbogbo ẹni tó bá bá wí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni o. Bàbá wa Waziru, aṣàdúrà fún wọn. Ọlọ́run járí bàbá náà pẹ́. Bàbá àlùbáríkà, bàbá dáadáa. Ọ̀rọ̀ yín ò ní dàrú o. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìsọ, ẹ ní ṣìlẹ̀tẹ̀, ẹ sì ní ṣìmú, ẹ ní ṣìyàn, ẹ ní ṣìjẹ. Báwọn kọ́ta ti pọ̀ tó, Ọlọ́run ó bá wa wọlá àdúrà Maulana Sheikh Adama lórí yín tẹ́ fi dáńtẹ́ ẹ̀dá yẹn. Ọlọ́run ò ní gbà fọ́n ta, torí pé ibi tẹ́ wà yẹn náà, àwọn kan náà ń fẹ́ kẹ́ ẹ jábọ́ ńbẹ̀, káwọn náà lọ sókè. Ẹ ní jábọ́ fẹ́ nìkan kan o, ẹ máa wà lókè títí láéláé ni o. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwa náà á sì máa gòkè, àní wálẹ̀. La ilaha illallah. Bákan náà, gbogbo àwa olólùfẹ́ wa, ọ̀rọ̀ yín ò ní dàrú, ọ̀rọ̀ yín ò sì ní túká. Number to call, ìyẹn àdúrà bá Wasir, ẹ bá mi ṣe lé ìláfi kan fún wọn, ìfọ̀kànbalẹ̀ gbogbo ìgbà, Ọlọ́run jọ̀ọ́ máa jẹ́ tiwọn. Bismillahir rahmanir rahim. Li ilafi Quraish ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Náà kódà bàbá Wasiru, wọ́n bá mi sọ̀rọ̀ dáadáa lánàá. Wọ́n bá mi sọ̀rọ̀ bí bàbá àtọmọ, wọn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú àfáyẹsẹ̀ alunak, torí pé wọ́n ní kódà àwọn fẹ́ káfáyẹsẹ̀ náà kó máa jẹ́ ṣáà pé àwọn bá mi sọ̀rọ̀. Bàbá àlùbáríkà ni wọ́n, bàbá àlùbáríkà ni wọ́n. Àlùbáríkà yín kò ní yòrò. Gbogbo ń tẹ́ fẹ́ káwọn ọmọ ó dà láyé, wọ́n ó dà jù bẹ́ẹ̀ lọ. Tínú yóò máa dùn, inú yóò máa dùn, inú yóò dùn, yóò máa dùn, yóò dùn títí dọjọ́ alẹ́, kò ní fìgbà kankan kan. Èrò ọ̀tá, àníyàn ọ̀tá kò ní ṣẹ lórí yín, kò ní ṣẹ lórí àwa náà. La ilaha illallah. Ẹ rí i pé inú ilé àláfíà ní Markaz. Wọ́n ti fẹ́ sọ di pé ó yá, Markaz to Markaz, ẹ kọjú síra yín. Àwọn ọlọ́tẹ̀ ẹ̀yin nu ọlọ́nu ẹ ní succeed. Kọ́lọ́n kó síjú àánú wa. Number to call, 08130509834. Ẹ dákun, ẹ̀yin tẹ́ bá lè bá wa tag ẹ, bá wa tag ẹ, or 09151953212. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí nípa ọ̀rọ̀ ẹran òòṣà, aládìsí kan bí tó kàn fún àpá nábì lòun lòun ní àpò, òun lòun ní ẹran. Ṣé ìdú kan ń bá òun gbé dání bọ̀ láti ibi táwọn ti lọ bọ òòṣà ni? Ẹ wọ̀ rádaràda.
What about sunrise? What about
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ̀dà?
Ìlọrin ni Abdulkabir.
Masha Allah, ahlan wa sahlan.
Ayakum Allah.
Ahlan bikum wa ayyadakum Allahu bi nasri. Naam.
Ilẹ̀ Yorùbá tí wọ́n bàbá Arábísà.
Naam.
Sanyàn ni èmi kàfẹ́ dá sísà.
Naam, naam.
Ẹ àbòtí ẹ mọ kété pé ọ̀rọ̀ mú kí ní àkó ìrà. Mẹ́ríkàtì àti Mòsírò ní pírọ́blẹ́mù wọn.
Mo ti sọ mọ́rọ̀.
Ẹ wo ẹ́sà òkè. Tó lérè tí bàbá ìwọ́n fún Ìbàdàn.
Naam.
Káwọn ìmọ̀ Ìbàdàn ti jáde níta tó mú ní mo ilẹ̀ Yorùbá ni.
Ẹ mọ̀ yí pé láti pinlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀sà òkè antagonist ni fún Mudirul Markaz àti Markaz in general.
Báwo ni ṣe ń sọ̀rọ̀ àbòsí àdúgbò owó báwo ni ó jà o?
Wọ́n kàn ń sọ yẹn lẹ́nu ni, wọ́n ń sọ yẹn lẹ́nu ni.
Tó bá ti pé ibi tẹ́lẹ̀ àwọn èèyàn tí wọ́n ò pé sínú ọmọ ìkàjì kàtà ọmọ lọ́rí. Ṣé bàbá ìmáàmù Ìbàdàn ṣe tún ní wọn?
Òun Súfì ni wọ́n.
Bọ̀ tá a bá ti tó kí kọ́fẹ́ ká sọ́dọ̀ àwọn bàbá kan báyìí, ó sáré jáde. Ẹ wo ìgbà tí ayọ̀ oníyàwó mẹ́ta tó sọ̀rọ̀ sí bàbá ìmọ̀ Ìbàdàn, ẹ wo àti tún ní wọn àti tún ní wọn, ẹ wo wọn lọ́lẹ̀ kó gbogbo wọn lè kó sí. Ṣé kò apologize?
Naam.
Àti àwọn kan kó bò sí, ó bọ̀ kó bò sí rẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí bàbá ìwé kọ̀ kò ní ìdí pé àti dà fún ẹ̀mọ̀dàmú lérí.
Naam.
Téèyàn bá ti ní àbòsí lọ́kàn, ọlọ́pàá àṣẹ láì ókè ká ẹ jẹ́ ká àfẹ́tùpọ̀ ọba ní òyìn mú kí káka àfẹ́ tí ọba àfẹ́ yóò wá yanjú sí gbogbo ilẹ̀ Yorùbá.
Naam.
Bàbá ọtí Abdulaziz.
Abdulrazak.
Abdulrazak. Abdulrazak.
Naam.
Ọlọ́run kò ní kí wọ́n pẹ́ fún wa dáadáa.
Àmín. Wọ́n sì ní tán lè fi ṣe.
Pẹ̀lú àlàáfíà àtẹ̀mí gbogbo àti ìmọ̀ tó pé kẹ́kẹ́ tó ti wà lẹ́kọ̀ọ́ bá tó ń ṣàlékún rẹ̀.
Àmín, àmín. Sallallahu alaihi wasallam.
Ẹ kú iṣẹ́ àwọn àgbàlagbà.
Àmín.
Ọlọ́run ní pé ilẹ̀ ní Ọlọ́run wà fún ilé ẹ̀mí tó kù dáadáa.
Àmín, àmín. Jaza. Àmín.
Nínú àlàáfíà láyé ìkọ̀kọ̀.
Àmín. Illa billahi la ilaha. Jazakumullahu khair. Wa alaikum salam. Náà ọlọ́mọba wa ṣe dáadáa fún mufti tuntun àti gbogbo àwọn mufti tí wọ́n ń tara, Ọlọ́run bá fún wọn ní sùúrù, torí pé a lè blame àwọn náà, ipò ọládà. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Naam, láti bó sàtà ló ń sọ̀rọ̀?
Ọláwálé ló ń sọ̀rọ̀.
Bàbá wọ Láwálé.
Ẹ mọ̀mọ́ ní sáré.
Àmín bàbá mi o.
Ẹ ní sáré o.
Àmín.
Ọlọ́run ò ní sáàtì rẹ̀ lẹ́sẹ̀ yín o.
Àmín o.
Ẹ sì ní dààmú.
Àmín.
Ọlọ́run ò ní ìdàárẹ̀ sí ìyàwó àtọmọ fún yín.
Allahumma àmín.
Ẹ̀yin náà, Ọlọ́run ò ní fi àárẹ̀ sí yín fún ìyàwó àtàwọn ọmọ yín wò.
Àmín.
Àrísì tí ìwà máa fi lórí ayé àti ìfàyàbalẹ̀, Ọlọ́run sì
Allahumma àmín. Allahumma àmín.
Gbogbo àwọn olólùfẹ́ yìí.
Àmín.
Ẹ̀rí kìíní kan orí àwọn fídíò lọ́wọ́ lẹ́nu ìgbà tí bàbá yìí kọ́ ló bá fún ọ lálàáfíà tó fi dáadáa tó.
Naam.
Gbogbo àwọn sọ̀rọ̀ àti tí Ọlọ́run jẹ́ kí bàbá òsì fi ìmọ̀ rẹ̀ káàkiri padà. Torí pé àtìgbà tó ti anọ́ọ̀sì wà lẹ́nu ilẹ̀ Yorùbá yìí, oríṣiríṣi fídíò là ń rí wò. Ó wá ń dà mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera ọlọ́mọ Ìlọrin. Pé ìfà tí wọ́n ń sọ ń pa Ṣéwù Adam. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìlọrin ò mọ̀ pé Ṣéwù Ádámọ̀ sábà ti jọ wọ́n kò ní Ìlọrin, kò sí tí ń jẹ́ Ìlọrin mọ́ ni?
Ẹ rí pé bàbá wa Dáńbọ̀rọ̀ ló sọ recently nígbà tí wọ́n ń ṣe, ẹ má bínú sà.
Orúkọ àti lórí tí wọ́n ń pè bàbá yìí lọ́mọ̀ sí wọn káàkiri all over the world.
Ẹ má bínú sà. Ẹ rí pé bàbá wa Dáńbọ̀rọ̀ ló sọ ọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n ń ṣe anniversary Darul Ulum. Àwọn sọ̀rọ̀ yẹn tó ń sunkún lé lórí pàápàá.
Adé ṣé má ṣé ìṣòro tó wá ń bẹ lára àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàlẹ̀ Yorùbá ni pé àbòsí pé náà ni.
Ẹ jẹ́ á mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ wọn dáadáa, táwa bá máa ṣe ni ẹ jẹ́ àtẹ̀ra mọ́.
Èmi ò wá rí gbogbo ẹni tí bá ń bá inú ilé bàbá yẹn ṣe ọ̀tá wàhálà wọn lè lẹ́yìn torí kò yé wọn.
Àní wọn kì í tiẹ̀ wọ́n èyí balance inú ayé.
Àníyàn rẹ̀ ni bàbá yẹn ló fi sílẹ̀ gbogbo nǹkan rẹ̀ nílẹ̀ Yorùbá yìí pé kí Yorùbá máa léwájú gbogbo síbi tó bá ń dé pẹ̀lú mímọ̀. Ẹ wá mú mi mímọ̀ tán nínú ilé yẹn, ẹ wá ń sọ̀kò ìbànújẹ́ sínú ilé yẹn náà wà lẹ́yìn òkú Ọlọ́run lọ́mọ sọ̀kò ìbànújẹ́ sínú ilé gbogbo àwọn tí wọ́n bá èyí ẹ̀ sọ̀tà ni òkú ìbànújẹ́ Ọlọ́run lè sínú ilé wọn tó yé wọn. Kí ló dé? Wọ́n yẹn wọ́n kí wò àgbọ̀n kankan, wọ́n yẹn wà sí wò àgbọ̀n kankan. Wọ́n yẹ pé tẹ́lifí tó bá ti jáde mọ́ ní káàsì yẹn nínú gbogbo àwọn wèrè yóò mọ bẹ́ẹ̀ dáta. Kí ni sọ̀rọ̀ ayé wọn gan-an? Ọlọ́wọ́ ṣàánú wá lu yìí o.
Àmín ya Allah.
Ẹ kú ètò.
Àmín, jazakumullahu khair. Assalamu alaikum. Naam. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ràn lọ́wọ́, ẹ bá wa dá sí program wa yìí, kọ́lọ́n bá wa ṣíjú àánú wò yín, kó sì bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀.
What about
Àrísìkí ò sì ní wọ́n yín.
What about rain?
Naam. Salamu alaikum.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ahlan.
Ohun látàárọ̀ ṣáàlà.
Ah, bàbá Ọlọ́run wà.
Ọlọ́run á túbọ̀ bá wa ṣàlékún àlàáfíà.
Àmín, àmín, àmín.
Torí pé wọ program náà kọ́ lọ́gbà kọ́ yìí.
Naam.
Wọ́n ní ọba tí ó yé mi òun lọ̀rọ̀ nípa ọ̀rọ̀ fídíò mọ́lá lórí ọ̀rọ̀ ìṣòwò.
Naam.
Nǹkan tí mi kàn fẹ́ sọ, Ọlọ́run kó wọlá agbára ẹ̀ ní ìpàdé sọ̀rọ̀ torí Ọlọ́run ọba ló jẹ́ kí máa sọ̀rọ̀ ló jẹ́ kó bá ti sọ̀rọ̀.
Alhamdulillah.
Ọlọ́run kò ṣe dáadáa fún bàbá yẹn.
Àmín.
Ọlọ́run ṣe dáadáa fún àwọn ọmọdé ọmọ wọn máa.
Àmín.
Máa tàn kọjá.
Àmín.
Gbogbo Nàìjíríà ò ní lérò.
Àmín.
Kò sí ẹyọ kan náà ni bàbá yẹn ti dá mi lọ.
Naam.
Kò sí nǹkan kan tó máa jẹ́ lè má tètè mọ díẹ̀ o. Ọjọ́ bá mọ̀ díẹ̀ ní sáàbù lọ́wọ́ mọ́ríkà láíláí. Ẹyọ kan yín, àánú Ọlọ́run tó lágbára jù.
Alhamdulillah.
Àwọn ọmọdé ọmọ wọn máa tàn sí gbogbo àwọn tó ti wá nínú wọn lọ.
Àmín ya Allah. Àmín. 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 Àmín ya Allah. Assalamu alaikum. Jazakumullahu khair. Ọlọ́run bá gba àdúrà tí wọ́n ṣe, kó sì bá gba tiwọn náà. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. So kọ́lọ́n kó ṣíjú àánú wa. Ojú òpó sílẹ̀ o. Fáwọn tá a bá fẹ́ pè wọlé. Tó mọ́ wá ṣàdúrà fún bàbá wa Adégbìtẹ́ nílùú Òṣogbo, àpadà sí ibú, àpadà sí ìgbà, ọlọ́mọdé ò tọ́ sí wọn. Bàbá mi dáadáa Almaruf Gbọ́lágadé, ẹ̀ ní rẹlẹ̀, ẹ máa lo òkè ní ẹ̀ sì ní wá ọ láti. Bákan náà bàbá wa ẹnjìnìá Odùọlá, ọlọ́mọ fi yín lẹ̀ lọ́la la ilaha illallah. Bákan náà bàbá wa Aládé Bákàrè, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín, gbogbo ní tẹ́ ń fẹ́ yóò máa tẹ̀ yín lọ́wọ́ lọ́la la ilaha illallah. Bákan náà àfáà wa bàbá wa Abdulhakeem Muradeyo, bàbá wa Ibrahim Badejo, ọlá ò ní fi yín sílẹ̀, ẹ̀yin náà sì ní fi ọlá lẹ̀, ìgbà ò sì ní yẹra fún yín, Ọlọ́run ò ní kẹ̀yìn sí yín, Ọlọ́run máa bá wa kọjú sí yín, ọlá ò kọjú, yóò sì máa kọjú sáwa náà lọ́la la ilaha illallah. Sa'idu Kakawa Jamali Abubakar, Ọlọ́run dákun bá máa dá yín lọ́lá, gbogbo ń tẹ́ bá náwó sí, Ọlọ́run jẹ́ kọ́ yín máa tó ní ọ̀rọ̀ mọ́jọ onira kó tó kàn. Àfáwa Labaika Idris Ndiame, àfáwa Labaika the Christ, Ọlọ́run bá wa ṣíjú àánú wòye, iṣẹ́ Ọlọ́run tó nípọn ju ẹ̀wù orin lọ, Ọlọ́run bá wa dáàbò yín, má dojú tì yín nígbà kankan, má sì fi yín lẹ̀ fún tàmú lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Bákan náà ẹja ló ní bú ajá Rahma Arimi, ajá Aládé Aramide, ajá Basira Rẹ̀mílẹ́kún, ajá Yétúndé, Ọlọ́run bá wa ṣíjú àánú kúrò wá wa. Àwa Dr. Nasir, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn, torí àwọn ni wọ́n padà send ìwé Book of Meat yẹn, wọ́n send English ẹ̀sìn mi pé kí n wò ó, so kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún wọn, mo sì rí lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Kọ́lọ́n bá wa ṣe dáadáa fún ní kálukú wa, gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn, Ọlọ́run dákun má dojú tẹ nìkankan wa. Rọmọdọ́nù dájú kọ wa, àwa náà dájú kọ, Ọlọ́run jọ̀ọ́ bá wa láyọ̀, kó sì bá wa láyé, kó bá wa láyé, mọ́ lókun ní ń sọ̀rọ̀ o. Gbogbo ń tá a fi gbà á tí ó fi rọrùn, Ọlọ́run dákun dàálé wa lọ, má jẹ́ á fi ìnira gbà o, má jẹ́ á fi ìnira jẹ o, má jẹ́ á fi ìnira mú o, lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Ọlọ́run dákun, dáadáa tí ń bẹ lórí social media ní kọ́lọ́n jẹ́ á máa bá wọn ṣe, aburú tí ń bẹ ń bẹ tí yẹn lè fi rí ìbínú Ọlọ́run, Ọlọ́run jẹ́ á bá wọn jìnnà sí, má jẹ́ á bá wọn dé díẹ̀ lọ́la la ilaha illallah. Kárí gbogbo àwọn èèyàn wa bẹ́ẹ̀, Ọlọ́run bá wa gbàdúrà wọn, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Lẹ́píà Mukaddas, Ọlọ́run bá wa ṣíjú àánú, ẹ̀mí gígùn tó pé Ọlọ́run bá wa ṣe fún Ají Ismail Ajíbọ́lá, Ọlọ́run bá mi ṣíjú àánú wo, gbogbo ohun tó ń rọkàn tó ń nawọ́ sí, Ọlọ́run dákun jẹ́ kọ́wọ́ rẹ̀ ó tó. Àfáàwá Sàáìdù ìbílẹ̀, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn lórí mọ́ṣáláṣí tí wọ́n kọ́ fún líìgì fimam níbẹ̀ jùlẹ̀ kí ó bù àyà ó sì lágbára. Ọlọ́run má padà lẹ́yìn arákùnrin náà, Ọlọ́run má sì dojú tì, Ọlọ́run má já wálẹ̀. Ìràwọ̀ òkè ní ìràwọ̀ máa wà, Ọlọ́run dákun ìràwọ̀ Ọlọ́run má jò wálẹ̀ láyé. Àwa náà wá ṣíjú àánú wa. Sheikh Ridwanullah Abọlọ́rẹ́, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o. Àfáàwá Rájí bàbá Imam, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ọlámilékan Taofik, Ọlọ́run má padà lẹ́yìn. Mr Abiodun, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín la ilaha illallah. Bákan náà Rọ́ṣùlù Oníbùdó, Ọlọ́run bá mi ṣíjú àánú. Orí olówó Abdulrasheed, Ọlọ́run má padà lọ́wọ́ yín, má padà lẹ́yìn o. Kudusi Mustapha, mo ṣàdúrà fún yín, Ọlọ́run dákun ń tẹ̀ ń fẹ́, Ọlọ́run bá wa bá yín ṣe. Aṣáájú ọlá lẹ́kan, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, má dojú àdúrà tì yín la ilaha illallah. Taiwo Hamsat, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Káyọ̀dé Ọláyíwọlá Lárì, Ọlọ́run dákun jẹ́ kọ́lá yín mọ́ yíwọnú ọlá, má jẹ́ kọ́lá fi yín lẹ̀ o. Sheriff Ọlámilékan bá mi ṣe dáadáa fún yín. Mr Abiodun, Ọlọ́run bá wa gbàdúrà yín, kó sì bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, má dojú àdúrà tì yín, má dojú àdúrà tàwa náà. Babalọ́lọ́ Lukman Balógun, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Zikirullah Ọlájídé bá mi ṣe dáadáa. Ogunlákin Jẹ̀mí Kamil, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Rájí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, má fi yín lẹ̀ o. Ẹniọlá Abdulhakeem Àyìnà Adésànyà, gbogbo ohun tí ń jẹ́ gbígbàdúrà nú ayé tiyín náà, Ọlọ́run má yọ kúrò ńbẹ̀ o. Gbogbo ohun tí wàá máa dẹ́rù bẹ̀ dá tí ń wò pé Ọlọ́run mi ò fẹ́ ká burú ṣẹlẹ̀ sí, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí yín, má jẹ́ ó ṣẹlẹ̀ sáwa náà. Prince Az, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó bá gbọ́rọ̀ yín sẹ́sọ̀ o, kó ṣe dáadáa fún yín o.
Ridwan Bukhari, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, kó bá gbọ́rọ̀ yín sẹ́sọ. Ọlálékan Bákàrè, Ọlọ́run bá aṣíjú àánú wò yín lọ́lá la ilaha illallah. Bákan náà Toyyib Ọláìdé, Ọlọ́run dákun jẹ́ kọ́rọ̀ yín máa dáa kó sì máa dùn sí lọ́lá la ilaha illallah. Jẹ́ kí tiwa náà máa dá o, kọ́lá wọlá apá ní kó dáa fẹ́yìn náà, Ọlọ́run má jẹ́ kó burú fáwa náà o. Hasan Abdulkabir, Ọlọ́run bá mi ṣe dáadáa fún Ustaz Jamiu Adégúnwà, Ọlọ́run má fi yín lẹ̀ o, Ọlọ́run má fi yín lẹ̀ o. Ọ̀tá pọ̀ o, ọ̀tá pọ̀ o, ọ̀tá pọ̀ o, ọ̀tá pọ̀ o. Ọlọ́run ò sì ní mú yín lọ́ta lọ́wọ́. Kọ́lọ́run wọlá ní àwọn tí wọ́n bí yín kó dáa náà lọ́lọ́run fi ní kẹ́ máa ṣẹ́gun àìníyé ṣẹ́gun, Ọlọ́run má fi sínú ọ̀rọ̀ yín mọ́. Bákan náà àfọwà ọlá awáyéwá ṣe rere, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o, má fi yín lẹ̀ lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Kárí gbogbo àwa tó kù náà tá a wà lórí ètò, mọ́fẹ́ nìkan kan wálẹ̀. Ọlọ́run jẹ́ àmọ́ òtítọ́ lótìtọ́ ká lè tẹ̀lé. Babalá Lukman Ọlámídé, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Àbá wa Prince Abdulhakeem Aláwò, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, mọ́ fi yín lẹ̀ o. Musa Bonfrey, Olúwa Ọlọ́run dákun mọ́ fi yín lẹ̀ nígbà kankan lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah. Gbogbo wa náà la ṣàdúrà fún àtẹnutọ́lọ̀ ní kárí okò ẹ̀. Àfáàwà Àríbídésí, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wọ̀nyí, kó bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́run má fi yín lẹ̀, kó bá wa gbàdúrà yín. Ìfẹ́ Ọlọ́run tí ń bẹ lára yín, Ọlọ́run má jẹ́ ó kú òun bẹ̀ láéláé lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah, wala hawla wala quwwata illa billah. Ọlọ́run dákun á máa fi eléyìí ṣe lọ. Ọlọ́run dákun má jẹ́ àṣì jẹ, má jẹ́ àṣì mu, má jẹ́ àṣì lẹ̀tẹ̀, má jẹ́ àròfo, má jẹ́ àpòfo, má jẹ́ àgúnlẹ̀ sébi tó fo. Ọlọ́run ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa. Gbogbo àwa tá a bá wa ṣí ètò yìí, Ọlọ́run bá wa ṣí ẹ oore ìdùnnú nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí. Oore oore gbàǹkangbì, oore téèyàn ó máa wò pé èmi náà, èmi náà, èmi náà, Ọlọ́run bá wa ṣe fún yín lọ́la la ilaha illa. Kó sì ṣe é fèmí náà o, torí ní tèmi náà ń fẹ́ pọ̀ o. Gbogbo ní tèmi náà ń fẹ́, Ọlọ́run dákun ṣàánú mi o. Gbogbo ẹni tó wá ń retí pé ustaz ó yẹ kẹ́ ẹ ṣàdúrà fẹ́mi náà, tọ́lọ́hùn ò ní kí n rókọ yẹn, Ọlọ́run dákun bá mi gbàdúrà tiẹ̀ náà. Ó máa ń tó fẹ́, ó máa ń tó ń béèrè, ó máa ń tó bùkátà, Ọlọ́run bá mi ṣe fún ọ. Àfáwà wá sí òsánì, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà, kó bá gbọ́rọ̀ yín sẹ́sọ̀ bí akiya awwalal awwalina wa ya akhiral akhirina ya dhal quwwatil matin ya rahimal masakin wa ya arhamar rahimin. Prince Alawo Abdulhakeem, mo ṣẹ̀ṣẹ̀ rí yín nù ni. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, kó yẹ dáadáa fún ní kálukú wa. Allahumma ya rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana. Dhikiru Ọlájídé Balógun, àdúrà tí yín náà gbà ọ́. Ya maulana innaka anta tawwabur rahim wa ahdina wa waffiqna lil haqq wa ila tariqin mustaqim. اللهم انصرنا وانصر الإسلام وكل المسلمين في كل مكان يا رب العالمين. اللهم أنت ربنا حقا ونحن عبادك رقا، فتقبل دعوتنا وأجب دعوتنا وأجب دعوتنا وأجب دعوتنا كما أجبت دعوة الأولين يا رب العالمين، إنك على كل شيء قدير. فاعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين يا أول الأولين ويا آخر الآخرين يا ذا القوة المتين يا رحم المساكين ويا أرحم الراحمين. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. لقاؤنا بالسرور.